Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ní ìjókòó wa tèní tá bẹ̀rẹ̀,
Ní ìjókòó wa tèmi tí a bẹ̀rẹ̀ yìí,
ṣáájú ká tó padà sí ibi àwọn ẹ̀kọ́ tá ń dára wa,
ṣáájú ká tó padà síbi àwọn ẹ̀kọ́ tí a ń dára wa,
a ní àlejò pàtàkì.
A ní àlejò pàtàkì níbí pẹ̀lú wa lénìí.
Àwọn náà ni Sa'adatul Ustaz Doctor,
Àwọn dókítà wa, Pòfẹ́sọ̀ ni wọ́n.
Professor. Tó bá ti rí Sa'adatul Doctor al-Ustaz, Sa'adatul Ustaz al-Doctor, àwọn ẹ pé doctor tó ti di professor nù.
Dókítà tó ti di pòfẹ́sọ̀ tó ní.
Doctor al-Ustaz Doctor Khidir Abdulbaqi Ìwó.
Pòfẹ́sọ̀ Khidir Abdulbaki Ìwó.
Islah ní àwọn bàbá wa olùkọ́ àgbà,
Àwọn bàbá wa olùkọ́ àgbà,
Islahuddin níwò.
Islahuddin níwò.
Ní gbogbo ilẹ̀ Yorùbá yìí,
Ní gbogbo ilẹ̀ Yorùbá yìí, gbogbo Nàìjíríà,
gbogbo Nàìjíríà, kò sẹ́ni tó mọlé kéwú kan tó ń jẹ́ markazi àbí tí ó sọ ààyè kan bẹ́ẹ̀ tó ṣáájú ààyè yìí.
Kò sẹ́ni tó máa lé kí ó kan tó jẹ́ mọ́ríkàsì àbí tí ó sọ orúkọ rẹ̀ ní mọ́ríkàsì tó yàtọ̀ sí àyè yìí.
Ọgbẹ́ni tó bá ń sọ ó jí gbé ń bí ni.
Gbogbo ẹnikẹ́ni tó bá sọ ó gbé tó ti gbé bí ni.
Markazi wà ní èdè Lárúbáwá.
Mọ́ríkàsì ó wà ní èdè Lárúbáwá.
Àmọ́ ẹ lè rí ilé ẹ̀kọ́ kan nílẹ̀ Lárúbáwá kí wọ́n pè ní markaz.
Àmọ́ ẹ̀ lè rí ilé ẹ̀kọ́ kan tí wọ́n pè ní mọ́ríkàsì nílẹ̀ Lárúbáwá pàápàá.
Ibi ìlú àkọ́kọ́.
Ibi ilé àkọ́kọ́.
So àwọn inú àwọn àfá àgbà tí mo ní wọ́n wà ní Ìwó,
Nínú àwọn àfáàgbà tí àwọn bàbá wa sọ fún wa ní oní pé wọ́n wà ní Ìwó,
títàn fi hàn wá wípé wọ́n wà ní Ìwó, wọ́n sì nípìlẹ̀,
pé wọ́n wà ní Ìwó tí wọ́n sì ní ìpìlẹ̀,
tí wọ́n ní ààyè,
tí wọ́n ní ààyè.
Àwọn bàbá wa Arórẹ̀kí,
Àwọn bàbá wa Arórẹ̀kí,
ní ọmọ ilé wọ́n lẹ́tọ̀ọ́ àti jẹ ìmáàmù ní Ìwó.
Àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ àti jẹ ìmáàmù.
Wọ́n lè jẹ ìmáàmù ní Ìwó.
Wọ́n lè jẹ ìmáàmù ní Ìwó.
Wọ́n sì mọ kéwú bẹ́ẹ̀.
Wọ́n sì mọ kéwú bẹ́ẹ̀.
Wọ́n dàgbà ní sídi kéwú tí kéwú wọ́n jiná kóró.
Wọ́n dàgbà síbi kéwú tí kéwú wọ́n sì jiná kóró.
But wọ́n wá rí Sheikh Adam, wọ́n pàdé.
Wọ́n bàbá Sheikh Adam wọ́n pàdé.
Ẹgbà tí wọ́n rí wọn tí wọ́n tá ọ̀rọ̀ mímọ̀ ń pa wọ́n pọ̀.
Tí ọ̀rọ̀ mímọ̀ pa wọ́n pọ̀ pẹ̀lú bàbá Sheikh Adam.
Náà rí pé ah, ẹni yìí àfi kémi náà dọmọ kéwú ẹ̀.
Wọ́n wá rí bí ẹni yìí àfi kémi náà di ọmọ kéwú ẹ̀.
Náà fi wá sọ́ra wọn dọmọ kéwú fún Sheikh Adam.
Ni bàbá náà fi wá sọ̀rọ̀ àwọn di ọmọ kéwú Sheikh Adam.
But bàbá ò ní pè wọ́n lọ́mọ kéwú.
Àmọ́ bàbá Sheikh Adam ò ní pè wọ́n lọ́mọ kéwú.
Wọ́n fààyè wípé àfá àgbà ni wọ́n.
Wọ́n fààyè wípé àfá àgbà ni wọ́n.
Wọ́n sì máa wá pè wọ́n ní táyé mi.
Wọ́n máa wá pè wọ́n ní táyé mi.
Wọ́n máa ń fẹ́ra wọn pé táyé kẹ́yìn làwọn.
Wọ́n máa ń pera wọn pé táyé kẹ́yìn làwọn.
Torí tí wọ́n bá ọkọ̀ rí wọn báyìí wọ́n jọra wọn.
Téèyàn bá kọ́kọ́ ní wọn báyìí wọ́n jọra wọn.
So Sheikh Ahmed Al-Mahalli Arórẹ̀kí.
Sheikh Ahmad Al-Mahali Arórẹ̀kí.
So wọ́n wá wà bẹ́ẹ̀ láti 1950, láti kí má bú jù, láti 1955.
Láti 1955 náà wà bẹ́ẹ̀.
So wọ́n máa wá wá.
Wọ́n máa wá wá.
Tán bá wá wọn wá,
Wọ́n bá wá bàbá wọn wá síbí,
wọ́n sùn lé lọ́dọ̀ wọn.
Wọ́n sùn lé lọ́dọ̀ bàbá Sheikh Adam.
Bàbá náà sì máa lọ ọbẹ̀.
Bàbá wa Sheikh Adam á sì máa lọ sọ́dọ̀ tiwọn náà.
So wọ́n wá wà ń bí bẹ́ẹ̀, wọ́n máa wá jókòó ń kíláàsì.
Wọ́n máa wá, bàbá wa náà máa wá jókòó kíláàsì.
So wọ́n jókòó ń kíláàsì pẹ̀lú Sheikh Mustapha Zoglol.
Wọ́n jókòó kíláàsì pẹ̀lú bàbá wa Sheikh Zoglol.
Táwọn bàbá Sheikh Mustapha Zoglol fi jáde ní 1959.
Tí àwọn bàbá wa Zoglol fi jáde ní 1959.
So wọ́n ṣe wọ́n wá yé wá.
Wọ́n wá yé wá.
Ni bàbá náà ṣe fẹ́ràn Sheikh Zoglol gan.
Ni bàbá wa Sheikh Adam ṣe fẹ́ràn bàbá Sheikh.
Bẹ́ẹ̀.
Bàbá rẹ̀ kí wọ́n fẹ́ràn bàbá Sheikh Zoglol gan.
Torí wọn ẹ̀bùn tí wọ́n rí lára Sheikh Zoglol wípé ní fatira kékeré, fatira kékeré yìí ní ọmọdé sí wọn ló ti ní mímọ̀ yìí láti bí. So ó jẹ́ kí wọ́n fẹ́ràn Sheikh Zoglol gan.
Ó jẹ́ kí bàbá rẹ̀ fẹ́ràn bàbá Sheikh Zoglol gan.
Inú àwọn àgbàlagbà bẹ́ẹ̀ tí wọ́n ń wá, tí wọ́n ti já àfá ń lu wọn.
Nínú àwọn àgbàlagbà bẹ́ẹ̀ tí wọ́n wá tí wọ́n ti yá àfáà nílùú wọn.
Tẹ́lómi jókòó tó wọ kíláàsì gan.
Tẹ́lómi jókòó tó wọ kíláàsì gan.
Inú wọn ni Sheikh Muslim Àjàṣẹ́.
Bàbá wa Sheikh Muslim Àjàṣẹ́ wọ́n wà nínú wọn bẹ́ẹ̀.
Ẹni tó tún fẹ́ wá tí bàbá kọ̀ fún pé èyí tó ti dálẹ̀ tó wà nú ilé tó wà ládùúgbò yìí, fara dúró, tó bá lọ́mọ ni kò mú wá.
Ẹni tó tún fẹ́ wá tó náà wò pé òun náà fẹ́ wá darapọ̀ mọ́ àwọn kí ó bàbá ní ìwọ má wà á jókòó síbi tó wà torí tó dálẹ̀ yìí ó ti tó bẹ́ẹ̀ tó bá wá lọ́mọ kọ́mọ rẹ̀ ránṣẹ́.
Torí àfá àgbà ni wọ́n nínú ìlú.
Àfá àgbà ni wọ́n nínú ìlú.
Táwọn sì ti dé, wọ́n ti wà nínú sáfú àwọn àgbààgbà yẹn.
Tí wọ́n sì ti wà nínú sáfù àwọn àgbààgbà.
Ní bàbá wa Ṣítù Sakété.
Àwọn ni bàbá wa Ṣítù Sakété.
Ọmọ wọn tí wọ́n wá mú wá ní àfá wa Sheikh Muhammad al-Fatih Shis Sakété.
Ẹni tí wọ́n mú wá ní Muhammad Fatih Shis Sakété.
Tó ń wá bẹ̀rẹ̀ nígbà tó já tí wọ́n jáde primary school, tí wọ́n jáde school, wá lọ Markaz.
Wọ́n jáde primary school, wọ́n wá padà wá jọ ìwé Markaz bí.
Ní Sakété ń bẹ̀.
Ní Sakété ń bẹ̀.
Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Ọlọ́run tó bá ṣàlékún ìkẹ́ àlékún ìgẹ̀ fún gbogbo wọn.
1963.
1963.
62, 63 ní bàbá wa ró rẹ̀ kí wá dá Markaz kalẹ̀ ní Ìwó.
1962, 63 bàbá wa ró rẹ̀ kí náà wá dá Markaz kalẹ̀ ní Ìwó.
Wọ́n ń pè ní Markazu Shabab.
Wọ́n ń pè ní Markaz Shabab.
Àwọn tó lọ bẹ̀ jáde.
Àwọn tó lọ síbẹ̀ tí wọ́n jáde ń bẹ̀.
Wọ́n gba gbogbo mọ́nájì yẹn látọ̀ Markaz ń bí. Náà fi sọ ní Markaz.
Wọ́n gba gbogbo mọ́ní àjẹ́ látọ̀dọ̀ ní Markaz ń bí báyìí wọ́n fi wá sọ Markaz wọn náà ní Markaz.
So àwọn tó jáde ń bẹ̀, àwọn Markaz ń fi àfáà ránṣẹ́ síbẹ̀.
Markaz ní Agége ń bí wọ́n fi àfáà ránṣẹ́ síbẹ̀.
Láwọn tó bá ti jáde, wọ́n fi wọ́n ránṣẹ́, ọ̀yá lọ bẹ̀ lọ kún wọn.
Lọ síbẹ̀ Kó lọ kọ́ wọn.
Iná tó jáde ń bẹ̀ tí wọ́n wá ṣe tẹ̀òjí ní Markazi ní Brother Fẹ́mi Abbas àti ẹ̀gbọ́n wọn àbí àbúrò wọn Abdulsalam Abbas.
Nínú àwọn tí wọ́n jáde ń bẹ̀ tí wọ́n wá sí Markaz bí wọ́n wá ṣe tàòjí ń bí ní Abbas.
Brother Fẹ́mi Abbas àti àbúrò
Abbas ló lárúkọ lọ́mọ lórí bẹ́ẹ̀.
Wọ́n ṣe Fẹ́mi Abbas.
Tíṣà mi ní ní skúl.
Tíṣà ni wọ́n jẹ́ fún bàbá wa ní school.
Ẹ̀hẹ́n. Lẹ́yìn ìgbà tán jáde Markazi ń bí, wọ́n á ṣiṣẹ́ tíṣà.
Lẹ́yìn ìgbà tó jáde Markaz ní wọ́n wá ṣiṣẹ́ tíṣà.
Wọ́n ṣe diploma ní University Ìbàdàn, wọ́n wá ṣe tíṣà lẹ́yìn Ahmadiyya.
Wọ́n tún wá ṣe tíṣà ní Ahmadiyya.
Ibẹ̀ ni wọ́n ti kọ́ wa nínú ti jẹ́ tíṣà fún wa Islamic Studies.
Ibẹ̀ ni wọ́n ti jẹ́ tíṣà fún àwọn bàbá wa. Wọ́n kọ́ wọn ní Islamic study.
Ẹ̀hẹ́n. Ilé kéwú wọn yìí ni gbàtàwọn Lárúbáwá ń dé, wọ́n ń gba Lárúbáwá láti pàṣẹ bàbá Sheikh Adam.
Rahimahullah.
Àwọn Lárúbáwá tí wọ́n dé 62, so 63, 64 títí lọ kí bàbá tó stop ẹ̀. Àwọn tó dé Norman, Jumei, Haikal.
Gbogbo wọn, àwọn tó dàgbàgbà nínú àwọn àgbà Markazi bí ṣe ń sọ wọ́n wà bí wọ́n máa jẹ́rìí mi.
Táwọn tí wọ́n kọ́, táwọn Lárúbáwá nìkọ́, wọ́n ní bàbá wa Adélékè.
Àbúrò Adélékè.
Adélékè, bàbá Mubarak.
So àwọn ó jẹ́rìí sí Jùmẹ́yìn yẹn, haikali yẹn ló ní khatu gan-an, khatọ́tì ni ó sì kọ́ àwọn èèyàn ní khatu. Inú àwọn tó kọ́ ní khatu ní Sheikh Murtada Raji Ẹdẹ Adeleke. Àwọn Jùmẹ́yìn yẹn, èmi padà pàdé ẹ̀ ní Kano 1982. Àjọ tó wá ń padà ṣiṣẹ́ ní School for Arabic Studies, SAS. Kí ni mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ní pé àwọn bàbá wa ró rẹ̀ kí wọ́n ń gba Lárúbáwá. Àwọn bàbá wa Abdulbaki Islahuddin, àwọn náà ń gba Lárúbáwá, but kìí ṣe tú àwọn Sheikh Adam làwọn ṣe ń gbà, kìí ṣe tú Sheikh Adam làwọn ṣe ń gbà. So táwọn Lárúbáwá yẹn bá wá dé ilé bàbá ró rẹ̀ kí lọ ní ilé upstairs tó tóbi tó ga tí wọ́n ń kó àwọn Lárúbáwá nì sí, àti Lárúbáwá tó wá fún Islahu lọ́dọ̀ àwọn bàbá wa Bákí àtàwọn tó wá sí Markazu Shabab yẹn, inú ilé kan náà ni wọ́n ń kó wọn sí. Professor wa Khidir, wọ́n á wà ní àwọn ọmọ táwọn Ìsìláwù fi kalẹ̀ yí pé lọ́gbàndúró ti Lárúbáwá mi nínú ilé ibi tó ń gbé. Jẹ́ kan fọmọ sọ́dọ̀ Lárúbáwá wípé ń gbà ọya ọkọ̀ máa tó bá fẹ́ rán iṣẹ́, tó bá fẹ́ ṣe ẹ́ gẹ́gẹ́ bí khadimu. Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ ni. So látara bẹ́ẹ̀, Ọlọ́run ò ra wọn láre. Àwọn bàbá, iṣẹ́ tí bàbá wa Abdulbaki Sọlá tí Islah tí wọ́n ṣe àfá olùkọ́ àgbà, iṣẹ́ wọn ò ráre pẹ̀lú àwọn professor yìí. So kọ́lọ̀ wọn bá kọ́ bá kẹ́ gbogbo àwọn bàbá náà. So ẹ̀yìn wọn nìyí, kọ́lọ̀ má jẹ́ kẹ́yìn náà bàjẹ́. So Saudi ni wọ́n lọ, Saudi ni wọ́n ti kọ́ gbogbo ẹ̀kọ́ wọn. Saudi ló tún wá gbà wọ́n síṣẹ́ tí wọ́n ń ṣe lecturer ń bẹ̀ tí wọ́n fi di professor. So Saudi tí wọ́n lọ ní tí wọ́n fi di professor, ibẹ̀ náà wọ́n sì wà di sìn. Tí wọ́n bá ní èèyàn ń rí owó Saudi, ó ń jẹun Saudi, èmi ò rò pé ẹnìkan lè ṣáájú tí wọ́n yìí, torí pé wọ́n ń ṣiṣẹ́ fún, wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n gbà wọ́n gẹ́gẹ́ bí professor ní university. So tí wọ́n sì ń san owó oṣù fún wọn. But gbogbo nǹkan ló nípìlẹ̀, gbogbo nǹkan ní máa tọ̀ran. Al-irqu dassas rẹ́ bá nẹ́bí ṣe wí. So tẹ́ bá wá ẹlòmíì tí ó máa pèrè mọ́ nǹkan, kò nípìlẹ̀ ni. Tó bá nípìlẹ̀, ìwọ kọ́ ló sọ̀rọ̀. Ìpìlẹ̀ yẹn. Kí ló pé? Fi'lul mar'i yunbi'u an aslihi. So iṣẹ́ tó bá ń ṣe ní ó júwe pé ibípìlẹ̀ ṣe rí ni. So àfáà nípìlẹ̀ àwọn yìí. So wọ́n sí nínú ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ he àfáà jẹ́. So wọ́n ìpìlẹ̀ wọn ò sí sínú ọ̀mùtí tí ó wá já sí pé àfáà ṣẹ̀ṣẹ̀ hù lórí ẹlòmíì. Ẹ́ wọ́n gbọ́ pé àfáà ń ta ni. So àwọn bàbá yìí ni wọ́n kó ọ̀rọ̀ míní àsùdí àdéwò. So àwọn wá ní wọ́n gbàgbàkúgbà Nítorí ìpìlẹ̀ wọn, ìpìlẹ̀ yẹn dá. So ẹni tí ò nípìlẹ̀ ní fò mọ́ nǹkan lé ọdọ́mọ légélégé àfòmọ́, ẹ máa pé di àfòmọ́ yàtọ̀. Ẹ̀hẹ́n. So wọ́n wá mo sọ ń bí níjọ́ alárùbá wípé wọ́n pè mí, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ní àwọn wípé wọ́n fi kìíní mọ́kítàwò kan báwọn tí sì tí ṣe níbi gbogbo nǹkan yẹn láti fẹ́ tún tó bá fẹ́ bàjẹ́ àbáàrin tí ó bá fẹ́ dá láti dìde fẹ́ tún ṣe. Wọ́n láwọn mẹ̀sááyí tó pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ṣe. So wọ́n wá pè mí, wọ́n wá ní wọ́n fi kìíní kan àwọn mọ́ ń bú sàábé wọn, sàábé báwọn mo ti bú, mo bú lábúmú ni àbí mo bú lábújú? Torí ọ̀tọ̀ lè bú, ọ̀tọ̀ ni òdodo ọ̀rọ̀ bọ́rọ̀ ṣe jẹ́.
Ìyẹn sọ bọ́rọ̀ ti jẹ́.
Ọlọ́run ṣe mímí èmì búbú, mi ma ní ṣe èmì búbú mi tí n bá fẹ́ ṣe, tí n bá fẹ́ wò, tí n bá mi ní mọ́ láfúsù wo mo fẹ́ fi gbé kalẹ̀,
Bẹ́ẹ̀ni. Ẹ
Hayyakumullah.
torí kò mọ́ mi lára ní.
Láti lè ní.
So mọ́ ní ìyẹn mọ́kítà tán fi hàn yíyẹn, àwọn ṣe gé lórí tán gé lẹ́yìn tán wá fa ọ̀rọ̀ kékeré kan yọ ń bẹ̀, èwo ló wà wájú, èwo ló wà lẹ́yìn?
Ó yẹ ká kó pé fún yín.
Ó yẹ kán kó pé fún yín ní kí ló fà á lẹ́yìn báwọn wọn ṣe sọ. Ọ̀tọ̀ ní kéèyàn máa ṣe dẹ̀rásà tí ò bá sí ilmul hadisi gan, àwọn tán láwọn jókòó dá hadisi ọ̀hún. Ṣe bí ilmul hadisi, ilmul jarhi, yóò sọ bónítọ̀ ọ̀hún ti rí.
Bẹ́ẹ̀ni, sàábìsì ni.
Sàábẹ́sì ni yóò sọ bó ti rí, bá wájú kùrọ́ ni yóò sọ pé kùrọ́, tó bá yá sí pé ìmánì ò lágbára yóò sọ pé kò lágbára, tó bá yá sí pé mùnáfìkì ni yóò sọ pé mùnáfìkì.
Láì.
Fasiqan.
So tẹ́mi bá wá ròyìn ẹnìkan bó ṣe rí gẹ́gẹ́ bí ilmul jarhi wa ta'dil bó ṣe wà, tí n bá sọ̀rọ̀ ẹ̀ pé ókè àdísì ẹni yìí ẹ fura sí, ṣé mo bú ni?
Mímọ̀ lẹ sọ.
Mo ní àwọn wọ̀nyí wọ́n èyí wọn kọ́kọ́ a lè pè wọ́n ní onímímọ̀, torí pé onímímọ̀ tó bá rí mímọ̀ yóò dá mọ̀ yàtọ̀ sí ebú. Mímọ̀ ẹ̀yìn ṣé ìwọ náà ti kọjá lórí ẹ̀rí? Ó ti kọjá lórí ẹ̀rí. So àìkọjá lórí ẹ̀rí tó yá sí pé wọ́n ń gbé eru sọ fún wọn ni. So eléyìí ha sórí, kọ́kàn ha sórí, bí ò rí tíra yẹn kò lè ṣe nǹkan kan. Títírà bá lọ́tọ̀ kò lè dá ṣe nǹkan kan, kò lè dá ronú fúnra ẹ̀. So ọ̀tọ̀ ní kó ka nǹkan, tó bá kà kó digest, kó wá gbé mẹ̀fúhúmù tó kà kó lè gbé jáde, kó sì lè ṣàlàyé ẹ̀ láì ní ṣẹ̀ṣẹ̀ máa tú tíra wípé so àwọn wọ̀nyí tó bá yá sí pé báhìth ni wọ́n, tó bá yá sí pé alim ni wọ́n, gbogbo nǹkan tá à ń sọ yẹn kò lè jẹ́ tuntun, kò lè jẹ́ wọ́n sì lè ká sí ebú, torí mi ò bú lábújú, mi ò bú lábúmú. Ṣe bá sọ̀rọ̀ Abu Huraira bó ṣe wà lákọọ́lẹ̀ ni mo ṣe kọ́, mo ṣe sọ, torí sàábé ni. Ṣe ó dé ta ó lò lọ́dọ̀ Ànábì tayọ ọdún 3 ni? Kò lò tayọ ọdún 3. So báwo làdísì rẹ̀ ṣe pọ̀ tó tó bẹ́ẹ̀? Kwérì ni. Ṣe lẹ́nu ọdún 3 péré làrọ̀ Ànábì wá pọ̀ ju 23 years tó ti ń bábọ̀ lọ, àbí 20 years tó ti ń bábọ̀? Lẹ́yìn ẹ̀ṣẹ́ èmi làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ ma jàráhà Abu Huraira. Sayyidina Ummuna Aisha ó ti jàráhà ẹ̀.
Tó ń ṣe rìwáyà àdísì tí Aisha jókòó sínú yàrá, tí Aisha ní pé yóò rẹ̀ dá ọkùnrin yẹn lákẹ́, ọkọ òun yẹn sọ̀rọ̀ báyìí. Kan lọ wọnú Sahih Muslim wà ń bẹ̀. Èmi nìkan kọ́ mo dá, èmi nìkan kọ́ mo sọ yí pé kò lè kò ọ̀rọ̀ ẹ̀ ò gbọ́dọ̀ pọ̀ tó tó bẹ́ẹ̀. Sayyidina Umar, nígbàtá Ànábì kú tí sẹ́yìn tí Abu Hurairah ń gba tó tí ó dáhùn èèyàn jókòó tí ó máa gba àdísì, tí ó máa ka àdísì fún wọn. Sayyidina Umar yọ gísí ní pé tó ń bá tún gbọ́ tó bá ṣe kọ́lá Rasul, àwọn dẹ̀ padà sí Yámánì tó ti wá lẹ́yìn ìgbà tó ń bá ṣe blálà fún ẹ̀tán. So tí Sayyidina Umar fi kú, Abu Hurairah èé ṣe ríwáyà, kìí ṣe kọ́lá lọ́ọ̀kọ́, kìí ṣe kọ́lá Rasul. Tóun náà fi padà sọ wípé àdísì tóun ń ṣe ríwáyà yìí láyé Muawiya Bani Umayya tí wọ́n wá àga fún, tí wọ́n gbé sínú pálásì wọn, Kọ́sùrùl Khalifa, látàlẹ́ lẹ́yìn ìṣáì tí ó máa ṣe ríwáyà àdísì di wọ́n pè àsùbá. Tóun náà wá wípé gbogbo tóun wí o, òun ò tó bẹ̀ láyé Umaru.
Òun náà sọ ọ́.
Ó sọ mọ́nà. Só sì já sí pé àwọn àfáà rẹ̀ Ka'b Munabbih wà ẹ́kẹ́ni Wahb Munabbih àti Ka'bul Akhbar, àwọn làfẹ́ Yẹ̀húdí pọ́nbélé sí láwọn èèyàn. Sọba nà bá lọ wípé kìí ṣe gbogbo ọ̀rọ̀ tábù rírà bá gbà wà àwọn ní àdísì gan tí wọ́n ń ṣe dìrásà àdísì sọ wípé àdísì tábù rírà nìkan ṣó bá dágbà, ẹ fura sádìsì yẹn, ẹ má kò ṣe lò tẹ́ bá ti rí lọ́dọ̀ sàábé mi. So kí lè búnú ẹ̀? Lẹ́yìn yẹn tí ń bá ń sọ ọ̀rọ̀ Ànẹ́bì lèmi ò fẹ́ kí ilẹ̀kulẹ̀ lẹ̀ mọ́ lára. So ó ṣe ń dùn ẹ́ yí pé kí ẹnìkan máa lẹ̀lẹ̀kulẹ̀ má nẹ́bì lára, àmẹ́ni tó ń lẹ̀ mọ́ lára, so ẹ má fẹnu kàn. Kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Tí wọ́n á dìde, ó ń bú sàábé ni, ó bú sàábé ni, ó bú sàábé. Mo wá sọ fún ọmọ ní àà náà fi yẹn lẹ̀. Èyí tí mo sọ ní pé ṣé àwọn sàábé ò búra wọn? Èèyàn ṣáà ni wọ́n. Àbọ́lọ́run sọ wípé màláíkà ni wọ́n, àbá nẹ́bì ni wọ́n. So ìyẹn mo sọ bẹ́ẹ̀ fún wọn, mo ṣàlàyé. Ní pé àwọn ń bá gbogbo àwọn sọ, mo sì mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń bá wọn sọ, torí wọ́n ní àwọn bá èyí tó pè mí lájá sọ̀rọ̀. Ìpípè lájá yẹn, àwọn wípé kí n má fún wọn lésì mú àà ṣẹ́rí ààyè kan yìí tóbi kí wọ́n wá tafà sí kó má lè dá padà. Bọ́lọ̀ ń ṣe tóbi tí wọ́n ń sọ̀rọ̀ sí, tí ó wò wípé òun lòun dá wa, tó sì ń fún wọn lésì padà. So mẹ́lì ánà. So wọ́n ẹ̀ṣẹ̀ṣẹ̀ èmi kọ́ ni àfáà tí wọ́n kọ́kọ́ pè lájá, wọ́n pè ẹ̀yìn ṣé ó Qaradawi lájá. Bó ṣe tó yẹn wọ́n pè ń kèfèrí, wọ́n pè lájá. So kadhalika dabuhum kadabi ali Fir'aun. So bá ti rí nìyẹn, èébú ni wọ́n ní treat issue, personality ni wọ́n máa ń treat, torí pé ẹsẹ̀ wọn ò rinlẹ̀ nínú issue. Níjọ́ kejì tí wọ́n bá mi sọ̀rọ̀ níjọ́ yẹn tán láwọn ti bá sọ, àwọn ti ṣe kinní kan, mo sì tún rí tó tún post mi tó ṣe mí tó rí pé bàbá bàbá àwọn àfáà ni, ìmáàmù ni, ọ̀tẹlẹ̀dẹ́lẹ̀ ni, ìwọ wo ni bàbá bàbá rẹ̀ jẹ́ ìmáàmù?
Ìmáàmù gbogbo dósí ẹ̀ wà lọ́dọ̀ wa. Ẹmọ sọ bí àdúgbò bí tó ti wá gan. So àfáà wa yìí wọ́n a máa wá fẹnugún ní títorí pé òun máa ń dúró dúró islah. Wọ́n á sọ̀rọ̀ sí àfáà wa ní ibẹ̀ yẹn, ayé wa ní ayé àfáà àgbà ní kíní kan. Ẹ̀ tó bá jọmọ àfáà yín, àfáà ńkọ́, tó bá jọmọ àfáà yín ńkọ́, ó sọ ọmọ nú ọ̀rọ̀. Máa sọ wípé mi ò kàn mi sọmọ àfáà lásán, èmi gan àfáà ni. Máa wọ́ ọ̀rọ̀ àṣáírà tó lọ mẹ́nubà yẹn, máa wá kọ́ lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Àṣáírà Abu Musa, Abu Hasan al-Basari ṣe tauba, o kò yí ẹ rárá, kò ṣe tauba bó tilẹ̀ ń kó mọ́. Tíra ẹ̀ tó ń dárúkọ yẹn, al-Ibana, jẹ́ tó fi kankún fún ẹ, àti al-Lam'u, òun ló júwe wípé ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí Abul Hasan al-Ash'ari, àwọn tó pè é bẹ́ẹ̀ tí wọ́n fi tì sí pé Hashwiyya ni, tí wọ́n fi tì sí pé Mu'tazila ni, in tó kọ yẹn àti pé kò lè kọ nǹkan pé yí máa jiyàn ni. Ibn Daim wabnu Asakir wa Subki, gbogbo wọn ni wọ́n fọ́, àti Ibn Khallikan, gbogbo wọn ni wọ́n fọ́ Abu Musa al-Ash'ari mọ́. Lọ wọnú Fihrist, tíra kan ló ń jẹ́ bẹ́ẹ̀, Ibn Daim. Kó sì lọ wo Tabyinu Kizbil Muftari ala Abil Hasan al-Ash'ari, Ibn Asakira ló ṣe. Mo ṣe tíra, mo ṣe sàárà tíra yẹn fún. Kò yé, tí ò bá yé àwọn nǹkan tó wà ń bẹ̀, kó gbé wá, máa láàyè gidi. So ìyẹn bẹ́ẹ̀. Àmọ́ kí n sáré ṣe tíwáwò ẹ̀, torí wọn èmi fẹ́ yọ̀ǹda, wọ́n máa gbà yọ̀ǹda, wọ́n fẹ́ máa lọ. So àwọn bàbá tí wọ́n tara wọn jáde, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn. Ẹ̀yìn àwọn náà mo gbọ́ lẹ́nu wọn pé èyí tí àwọn bàbá máa ń wí tán bá ní táwọn èèyàn bá lọ bá wọn pé kán ṣàdúà fún wọn, èyí tí wọ́n wí ní pé iṣẹ́ ọwọ́ rẹ ni ó ṣàdúà fún ọ. So èmi náà wá tẹnu bàbá náà, mo fi wí pé iṣẹ́ ọwọ́ yín òun ni ó máa ṣàdúà fún yín. Ẹ lè là níbi kan máa fẹnu gún yín pé ẹ ìwọ professor, ó wá lọ, ó ń lọ tẹ̀lé ẹnìkan, ó ń lọ gbọ́rọ̀ ẹnìkan, ó ń lọ ṣe. Wọ́n sọ gbogbo orú ẹ̀, mo mọ̀ wọ́n torí wà wọn ni. So èmi kọ́lẹ̀ ń ṣe fún liman khafa maqami wa khafa wa'id. Ààyè yìí Ọlọ́run ò láàyè, àmọ́ gbogbo bí láyé ẹ̀. So a ṣe ń pè bìkan nílé Ọlọ́run, ṣó ń fẹ́ sùn bẹ̀ ni? Àmọ́ ó wà ń bẹ̀, àgbà wípé yóò wà ń bẹ̀, a ya bẹ̀ lọ́tọ̀ wípé a fi tì sí lọ́dọ̀. So iṣẹ́ Ọlọ́run tí ààyè yìí ń ṣe, àtèyítẹ́yìn náà ń ṣe, àtèyítàwọn bàbá ṣe, tí a ṣe pé ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí jẹ ọlá rẹ̀ ni. So Ọlọ́run ò ní dẹ́mi légbodò. Èèyàn ò lè là lọ́dọ̀ ẹni tí ó máa fẹnu gún. So ẹnu tán fi ń gún yíyẹn kọ́lọ́run máa fi sínú mizanu hasanati ọlá al-Qur'an. Wọ́n ní ma wasala man wasala illa bil hurma, wa ma saqata man saqata illa bi tarkil hurma. So hurma tẹ́yìn ń ṣe sí ààyè yìí, kìí ṣàyè yìí lẹ́ ń ṣe sí, bàbá lẹ́ ń ṣe sí, kìí ṣe bàbá lẹ́ ń ṣe sí, Ọlọ́run lẹ́ ń ṣe sí. So lẹ́ẹ̀fi débi tẹ́ ń lọ. So àwọn tó bá lẹ́ ń fẹnu gún, tí wọ́n ń fẹnu yẹpẹrẹ, tí wọ́n fẹ́ bàá jẹ́, mo ní tó bá pè mí lájá olè ní wọ́n. So níbo ló ti gbé kẹ́límọ̀ markaz alul jama, alùsúnnà wal jama? Ìwọ ló he kẹ́lí, ìwọ ló ní kẹ́límọ̀ markaz.
Tó fi dálé kéwúlẹ̀. Tẹ́mi bá jogún eléyìí, mo fi tẹ̀lé, mo tẹ̀lé Ọlọ́run ṣe é bẹ́ẹ̀ báwọn ànẹ́bí Ọlọ́run ṣe tọrọ, bí Zakariya ṣe tọrọ wípé habli min ladunka waliyan yarithuni wa yarithu min ali Yaqub waj'alhu rabbi radiya. Tí n bá jogún eléyìí, ẹkún tí bàbá mi ó ń láti sun ni wípé kò ní fẹ́ kó gbẹ̀ báwọn ànẹ́bí Ọlọ́run tí í sunrú ẹ̀. So ìwọ orí kan tí wọ́n fẹ́ jogún ọ̀dọ̀ tí ara ti ẹ ló ti bẹ̀rẹ̀. Kí ló wá fẹ́ ṣe lè tó gbé kalẹ̀ tó wá ṣe kìíní? Kí ló fi hàn pé nǹkan tó bẹ̀rẹ̀ jákújákú, ó lérò ipá Ọlọ́run lè gbà lọ́dọ̀ ẹ̀, àwọn ọmọ ẹ̀rẹ́ wà jogún ẹ̀. Ma kana lillahi dama wattasal wa ma lam yakun lillahi inqata wala yadum. In tó jẹ́ kí bí i ṣiṣẹ́kù, èmi ò bá jẹ́ jáde wá kó wá síbí kó wá wò. In tí mo jogún èmi ò bá jẹ́, mo ń fi kún ni.
Alhamdulillah.
So àwọn ọmọ kéwú ẹ̀ tó sọ pé ẹ̀ tó ń bá dẹ wọ́n sí mi, dẹ wọ́n múra kó dẹ wọ́n. Àwọn ọmọ tó ṣẹ̀ jáde lọ́dún yìí ni màá dẹ sí wọ. Ẹ́ tó kọ́lọ̀wọ́n bá kó jẹ́ ká rí pẹ́.
Ọlọ́run jẹ́ rí pẹ́.
Ọlá al-Qur'an, ọlá Nábì Muhammad,
Ọlá Al-Qur'an, Ọlá Nàbí Muhammad,
Sallallahu alayhi wa sallam.
ọlá Fatiha.
ọlá Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ayatul Kursi, kọ́lọ̀wọ́n kó ṣọ́ wọn, gbogbo lílọ bíbọ̀ wọn,
Ayatul Kursi, Ọlọ́run ọba àti padà wọn, ọba kó ṣọ́ wọn débi lílọ bíbọ̀ wọn.
gbogbo lílọ bíbọ̀ wọn, kọ́lọ̀wọ́n kó máa bá fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn.
Ọlọ́run máa bá fi ṣe ẹ̀ṣọ́ wọn.
آمين.
Onírìn àjò púpọ̀ ni wọ́n.
Onírìn àjò púpọ̀ ni wọ́n.
À ń lọ Dubai lénìí, à ń lọ Saudi lọ́la, à ń lọ ẹ̀yìn Mauritania lọ́túnla, à ń lọ Djibouti gbogbo ẹ̀, Magribi gbogbo ẹ̀. So wọ́n ń fò lókè, wọ́n rìn lẹ̀, kọ́lọ̀n kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn.
Ọlọ́run kó máa fi ṣe ẹ̀ṣọ́ wọn.
Ọlá Ayatul Kursi.
بسم الله الرحمن الرحيم.
Ayatul Kursi.
الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض، ولا يؤوده حفظهما وهو العلي العظيم. آمين.
Ẹ yọ̀ǹda wọn.
في أمان الله.
Ní ìjẹta,
Ní ìjẹta,
níbi tá bá dárṣù Ramadaniya tá ń bá bọ̀ wá,
ibi tá a bá ẹ̀kọ́ Ramadan tá ń kọ́, ibi tá a bá dé,
òun náà ni àwọn ọ̀rọ̀ tá ń sọ nípa fìtínà,
àwọn ọ̀rọ̀ táwọn bàbá wa ń sọ fún wa nípa àwọn ọ̀rọ̀ onífìtínà,
fìtínà tí wọ́n dá sáyé,
fìtínà wọn tí wọ́n dá sáyé,
àwọn tí wọ́n ń pèrà wọn ní Ahlus-Sunnah wal Jamā'ah yìí
àwọn tí wọ́n ń pera wọn ní Ahlus-Sunnah wal Jamaa yìí
là ń gbọ̀nù kó sì yé gbogbo àwọn èèyàn.
là ń gbọ̀nù, kó sì yé gbogbo àwọn èèyàn.
Sàlàfíyà, wàhábíyà, èyí tí wọ́n dálẹ̀,
Sàlàfíyà, wàhábíyà, gbogbo tí wọ́n dálẹ̀,
tí wọ́n gbà látọ̀dọ̀ Ibn Taymiyyah.
tí wọ́n gbà látọ̀dọ̀ Ibn Taymiyyah.
Sọ Ibn Taymiyyah yẹn, àwọn pé mò ń bú ẹni tí ó sọ pé mò ń bú ní làákàyè ẹ sọnù pátápátá. Ṣé ìbú ni gbogbo nǹkan tí ó ń ṣe ta kàkalẹ̀ tí wọ́n ń ṣe níbi kó pe Ọlọ́run, kó fọlọ́run wé èèyàn, Kó fi kí wọ́n sọ̀rọ̀ ànẹ́bì náà, kí wọ́n fa ànẹ́bì wéwé kúwé tí ó dá. Ṣé yẹn ló ń jẹ́ àfá? Ṣé ẹni tó ń sọ yẹn lápè láàfá? But ẹni tó bá ń sọ pé mo ń bú yìí, tó bá wà lẹ́mìí ẹ̀ ni ò tí sọ jáde. Ẹ̀ ó ní nǹkan kan míì lẹ́mìí, ní tó wà lẹ́mìí rẹ ni ó sọ jáde. Màá wá play àwọn nǹkan kan fún yín tí ó máa jẹ́ foundation kan tá ń sọ̀rọ̀ lé lórí, tó sì gbé wa lọ síbi gbogbo ẹ̀ ní fìtínà táwọn ará bí dálẹ̀.
Nípa òdodo táwa ń sọ.
So gbogbo nǹkan tí mò ń kà ẹ́ nípa Ibn Taymiyyah, nípa Muhammad Abdul Wahhab, ṣé tíra mi ni?
Rárá o.
Tíra wọn náà ni. Là ń sọ pé àwọn nǹkan wọ̀nyí ò dá. Nàìjíríà lè ní wọ́n ní issue wa, wọ́n ní segment ni. So segment kan làwọn ní Yorùbá Yorùbá a sì sọ dí fún wọn. And but ajá tó bá fẹ́ sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Pé ọ̀rọ̀ Yorùbá Yorùbá ó ya, Yorùbá ó ya, ẹ bá fẹ́ ya, ẹ múra. Àmọ́ ta ni ò contribute sí bí ìlú yìí ṣe bàjẹ́? Ìran wo ni
Allah.
ò contribute sí bí Nàìjíríà ṣe bàjẹ́? Ṣé ẹnìkan dá burú ṣe ni?
Rárá.
Yóò láwọn àwánu àwọn tó ràn lọ́wọ́. Ìjọ tí wò bá tí gbà yí pé ìwọ náà wà nù problem Nàìjíríà tó constitute problem, ó lè jáde nínú ẹ̀ láìfà àbìdì, because wà á continue láti máa blame ẹlòmíì tó bá tún wà ń bẹ̀ ni. Ẹ bá tún lọ, ẹ bá ya ẹni tẹ bá tún fi síbẹ̀, ẹ tún blame ẹ̀
Ah.
nínú Yorùbá yín. Ṣe ẹnìkan ló ń jẹ́ leader ni? Ẹnìkan ṣo ló ń dá ṣe leadership, ló ń dá lo leadership? Àwọn èèyàn wà ń bẹ̀, wọ́n ti òun síwájú ni pípé máa jẹ́ leader. So kí làwọn tó lẹ́dí ń ṣe? Lànàbí fi sọ pé kama takunu yuwalla alaykum. Tẹ́ bá condemn president kan, bẹ́ẹ̀ ti rí ni, bẹ́ẹ̀ ti rí òun ni. Tẹ́ bá ní Nàìjíríà corruption wá pọ̀, ọmọ yìí pé corruption yẹn ó jẹ jẹ̀dòjẹ̀dò dọ́dọ̀ ẹ̀, òun ló ṣe pọ̀. Níjọ́ tí ìwọ, èmi, òun, kálukú wa ta bá sọ pé corruption yìí a fẹ́ stop ẹ̀, olórí kankan ló lè, ẹgbẹ̀rún Buhari ò lè stop corruption.
Ayakunla ẹ ti wí tipẹ́.
Hayyakum Allah.
Ẹgbẹ̀rún Buhari kò lè stop corruption,
Nàìjíríà.
torí pé ẹni tó bá corrupted yẹn, tó wá corrupt, ẹni tó wá corrupt, òun lè celebrate,
Ah.
òun lè máa celebrate. Ẹni tó ní honesty, tó ní integrity, ẹ lè celebrate ẹ fábìdì láyé, torí pé iná wá corrupt ni. Kama takunu yuwalla alaykum, gẹ́ẹ̀bẹ́ ti rí lórí láfihàn lórí lẹ́yìn lórí. So a sọ yẹn, àwa ni insecurity in tó ń dàárú, ọ̀rọ̀ ethnicity wà ń bẹ̀, torí wípé ẹni tó ti jẹ́ senator rí, tó lọ House of Reps, tó lọ Senate, Tó ṣe wà ń bẹ̀ láti 1999 àbí 19 àbí 2000 bí 2003, tó wá bọ́ ta lé ní tí ò sí ń bẹ̀ mọ́, tó wá ní pé owó Nàìjíríà ò lówó mọ́, oṣù 3 tó ń bọ̀ yóò kí gbogbo kálukú fúra o, kó ṣe kìíní kan. Níjọ́ tí wọ́n wà ń bẹ̀, tó wó wà tó ń gbà, kí ló fi ṣe? Ẹ wá jẹ́ tán, kò sí nǹkan kan lẹ̀ mọ́ àfi scratch. Ẹ wá ń wí pé Nàìjíríà fẹ́ fọ́, Nàìjíríà fẹ́ dàrú, so kò lẹ́kọ́nọ́mì mọ́, ẹkọ́nọ́mì ò ṣe o, àwọn ìjọba, àwọn state government ò ní rówó san o. Báwọn náà fẹ́ rówó san?
Lájẹ́.
Ta ń jẹ́rùn àdúró owó tí wọ́n gbà tó fi lè ní series of cars tó lè celebrate ẹ̀, tó fi ń ṣe fáàrí. Àwọn owó yẹn, ẹ̀yìn àdúgbò ẹ wo mélòó ló fi develop? State ẹ wo ló fi develop? Àdúgbò ẹ wo ló fi develop? Ìlú ẹ wo ló fi develop? But ó dùn mọ́ ẹnu jọ náà tẹ́ ń gbà. But nígbà tí ó wá sí mọ́ nísìn tó sì sí ń bẹ̀, ok, àfi kí ìlú yẹn pín, àfi kí ìlú bàjẹ́, àfi kí wọ́n wá nǹkan ṣe sí gọ́ọ̀mẹ́ntì tó wà ń bẹ̀ nísìn. Ṣe omi ara ẹ̀ ní kó fi ṣe owó ni? Insecurity tẹ́ dákalẹ̀. So báwo la ṣe ní sọ sí? Ethnicity ó wà nù nǹkan tó ń dá insecurity lẹ̀ lẹ́yìn ẹ̀sìn. So gbogbo kálukú, eléyìí tẹ́lẹ̀ bá jalè, ọmọ ìlú mi ni ó, ìran mi ni ó, ẹ má mú o, wọ́n persecute ẹ ní o, àbí ẹlẹ́sìn mi ni ó, mùsùlùmí ni ó, ó sì jalè. Ṣé Islam ló ní ó jalè? Àwọn kánù kí wọ́n dìde tọ́mà ẹ̀ pé rárá, kò jalè, ee kíní kankankan, wọ́n fi yà jẹ́ ni, wọ́n persecute ẹ ni, torí pé kìí ṣe mùsùlùmí ni. Ṣé Ànábì Ìsá ló ní káyà máa jalè?
Salatu wassalam.
Àbọ́wà nínú ẹ̀sìn Christianity pé o lè jí dáadáa? Wọ́n ní gbogbo ẹ̀ lá treaty. But a yanjú àwa mùsùlùmí náà ká tó fàbọ̀ sí ẹ̀sìn kejì. Áyàbẹ̀ tẹwà mùsùlùmí ta wá ń sọ yìí, ibi tí fìtínà ti ń wá lára wá ń tayín. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin tẹ́ dálẹ̀, tẹ́ ń jẹ́ foot soldier fún nǹkan yẹn, ara wá ń tayín. Ẹ̀wá ń pé ó ń búgùn tẹ́míà, ó ń bú kìíní kan, bá ń play kìíní Boko Haram, bá ń yọ sórí kìíní mẹ́ kẹ́ gbọ́, kí wá máa bá yín tú, kí n tú fẹ́ni tí ò gbọ́ Lárúbáwá tó ń sọ. Fún lóhun. Ẹ̀hẹ́n, ṣe ẹkú ti rí wọ́n translate ẹ̀. Wọ́n translate ẹ̀. Explained by Ahlus-Sunnah wal Jamaa. Àwọn tó jí ẹ̀yìn Ahlus-Sunnah wal Jamaa yìí gbé sórí ni o. It was written by Ibn Taymiyyah.
Ánàkúnlá ibi tó ti bẹ̀rẹ̀. Ká ló ti bẹ̀rẹ̀.
Ẹ́
Ó bẹ̀rẹ̀ láti fi kan ní.
ọkọ̀ fẹ́ fún lóhùn náà.
Láti bẹ̀rẹ̀.
Wọ́n fún lóhùn, wọ́n wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Tó bá fún lóhùn, wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Kẹ́lẹ̀ mọ̀ wọ́n ní o, àwọn fún sójà wọn mọ̀ ní wọ́n wà ní gbogbo ilẹ̀ Yorùbá, àwọn náà ń pèrà wọn ní Ahlus-Sunnah wal Jamaa.
So Alùsúnnà wal Jamaa yẹn.
Ó bẹ̀rẹ̀ padà láti bẹ̀rẹ̀.
Ọ̀yá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ padà. Sọ̀kẹ́ mọ̀ wípé ewu àwọn tó ń sọ wípé ewu ń bẹ lókè lóńgẹ́, àwọn ẹyẹn náà, àwọn ewu ọ̀hún nìyó.
Àwọn gangan léwu.
Ẹ́ àwọn gan léwu.
Àwọn gangan léwu. Fúnra wọn káàkiri ayé.
Ẹ̀ẹ́dẹ̀ ti rí wọn, àwọn máa bẹ̀rẹ̀ sí àtáàkì ibi tó bá jẹ́ nǹkan mẹ́ta ní ọ̀nà tí wọ́n fi ń gba àtáàkì. Tó bá fẹ́ ba nǹkan kan jẹ́, kọ́kọ́ gbé látorí tíṣà tó ń tíṣì. Tó bá ti bà á jẹ́, so kò ní rí ọmọ tíṣì mọ́. Bá ṣe ń ba ideology jẹ́ ni ẹ̀hùn. Tó bá ti àtáàkì fundamentals wọn, ó ní wọn, ó bẹ̀rẹ̀ sí wó wọn láti sàlẹ̀, láti gbòǹgbò ni ẹ. Ẹlẹ́ẹ̀kejì, kó àtáàkì àwọn rumuz, àwọn tó bá jẹ́ àwọn personalities, tí ó bẹ̀rẹ̀ sí àtáàkì ẹ̀. So àwọn nǹkan tí wọ́n ń lò yìí, òun nírú markazi yìí fi wọ́n fi ń wí pé markazi yìí ṣe kíní súnnà, kò ṣe kíní kí súnnà padà wá gbà á. So wọ́n fẹ́, so wọ́n wá àtáàkì Sheikh Adam yìí pé Sheikh Adam, àyàfi tán bá rí nǹkan tán fẹ́ lò, tí wọ́n rí pé àwọn lè twist ẹ̀ sí nǹkan tó bá tàwọn mu, ìgbà ni wọ́n tó fi jẹ́rìí. Àmọ́ tí wọ́n bá rí, wọ́n ní Sheikh Adam yìí ṣe àfọ́ oní súnnà, torí Sheikh Adam ò dárùngbọ̀n sí, kò sí hẹ́hà. So rumuz tí wọ́n máa tún á attack, wọ́n máa attack àwọn Tìjàníyà, wọ́n á attack àwọn Kọ̀dìríyà, wọ́n á attack tasawuf lódindi.
Ee, lódindi.
So tẹ́ bá ti ṣe yẹn, ìyẹn technicalities tí wọ́n fi ń ba ideology jẹ́ ni, tí wọ́n sì fi ń bẹ̀sìn jẹ́. So pé ẹ wó ilé wọn tegbòtegbò. So wọ́n sì máa ń pé markazi, nǹkan tí markazi ń produce, markazi ò tẹ̀lé wọn bí ọ̀rọ̀ sàlàfíyà, kò tẹ̀lé wọn bí ọ̀rọ̀ wàbíyà, kò tẹ̀lé wọn bí ọ̀rọ̀ Ibn Taymiyyah. So ó di kí wọ́n máa ṣáàrù múzù yẹn lọ́gbẹ́. Lẹ́ẹ̀máa rí wọn, èébú ni wọ́n máa bú, àbí kan máa pè wọ́n kèfèrí, àbí kan máa ajá.
Ṣó ti yá?
Ọláwọn èé ṣe Ṣíà, àwọn èé ṣe Tìjàníyà, àwọn èé ṣe Nàkṣàmbàdíyà, àwọn èé ṣe Ṣàzàlíyà, Màtùrídíyà, àbí Àṣáírà. Ó ní gbogbo àwọn wọ̀nyí oní bídíà ni wọ́n, wọ́n practice Islam. Ó láwọn táwọn jẹ́, àwọn tẹ̀lé ìlànà táwọn Alùsúnnà wal Jamaa ṣàlàyé ẹ̀, táwọn wà lórí súnnà àti Alùsúnnà wal Jamaa tí Ibn Taymiyyah kọ. Kama qala Shaykh al-Islam Ibn Taymiyyah, dádúró dádúró. Kama qala Shaykh al-Islam Ibn Taymiyyah al-Harrani. Now, kò sí nǹkan tó ń jẹ́ Ibn Taymiyyah ṣe Shaykh al-Islam. Hadhihi wahida. Lákọ̀bù yẹn àwọn Yẹ̀húdí ló gbé lé lórí torí àwọn làáfáà ẹ̀.
Wọ́n fẹ́ lò ó.
Ní Asrul Mamalik, wọn lákọ̀bù ni tí wọ́n máa ń lò lẹ́yìn Khamamat táwọn Yẹ̀húdí máa ń lò lórúkọ wọn. Wọ́n a máa lò lákọ̀bù gẹ́gẹ́ bí Sheikhu Najjarin. Ẹni tó bá jẹ́ kápíntà, tó jágbà kápíntà, wọ́n á ní Sheikhu Najjarin, Sheikhu
Nahin. Nahin.
Sheikhu Sheikhu ẹ̀yìn Gbogbo orí àwọn ìyẹn ni pé bí iṣẹ́ tó bá ń ṣe,
Bànáwó bíríkìlà.
Tó bá jẹ́ bricklayer, wọ́n á pè ń ṣéhù rẹ̀. Iṣẹ́ tó bá ń ṣe, Sheikhul Khayyatin,
Télọ̀.
Olórí tailor, ṣéhù ni wọ́n fún. Asrul Mamalik, lọ́ka tàríkù ẹ̀, wàrá àwọn alkọ́ọ̀bù yẹn. So asúrù yẹn, òun ni asúrù tí Ibn Taymiyyah lò. So láwọn Yẹ̀húdí tó já àfá rẹ̀ fi wá rí pé kí la lè fún ẹ o lóyè o,
Torí ó wúlò fún iṣẹ́ wa yìí.
torí pé yóò wúlò fún iṣẹ́ àwọn yìí, náà bá pè ní Sheikhul Islam. Ìyẹn iní. So lákọ̀bọ̀ àwọn Yẹ̀húdí ni mo ní tírà tó sọ pé Ibn Taymiyyah laysa Sheikhul Islam, máa mú wá lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn ìdí tí ó fi sì jẹ́ Sheikhul Islam àti kàánú ẹ̀ tí àwọn èèyàn kọ sílẹ̀ ní pé ìdí báyìí ni ó fi lè jẹ́ Sheikhul Islam, ìdí báyìí ni ó fi lè jẹ́ Sheikhul Islam, àti kàánú ẹ̀ níbi àwọn àkídà mujassima tó gbé wá àti tòhídì tó gbé wá yìí tó pín sí mẹ́ta: tòhídù rùbùbíyà, ìlàhíyà, kẹ́nìkan tẹ́nìkan ò sàbákọ̀ ọrú ẹ̀ àgbọ́rí. Lẹ́yìn ẹ̀ Ibn Taymiyyah yìí ló pín alamul islami, ó pín sí méjì. Ó pè kan ní Daru Harb, pé àwọn eléyìí a gbọ́dọ̀ máa lọ jà wọ́n lógun ni. Sọ̀tẹ́ bá jà wọ́n lógun, ẹ kó gbogbo dúkìá wọn, ẹ kó ẹrù wọn, ẹ kó wọn lẹ́rù, ẹ kó wọn lẹ́rù. Oní Ibn Abdul Wahhab tọ̀bákọ̀ ní Hijaz láti Najidu. Ìkejì ó pè ní Daru Silmi, pé àwọn eléyìí Daru Silmi ní àláfíà, ibi tí àláfíà máa wà. So ibi tí wọ́n bá ti ní tí ọ̀rọ̀ tàwhídì rẹ̀ yẹn tí ó bá ti gbà, táwọn yẹn bá ti gbà, tí wọ́n juwọ́lẹ̀, tí wọ́n takò, àwọn Daru Silmi nìyẹn. Àmọ́ àwọn tó bá ń takò kíní wọn, Darul Harbi nìyẹn. Kódà kan jẹ́ mùsùlùmí kan máa kírun. Ní 2010, August 25, 2010, wọ́n lọ pé wọ́n lọ ṣe mutamar conference kan ní Grozny ní Chechnya. Gbogbo àwọn àfá ńláńlá, gbogbo àwọn àfá ńláńlá tó fi dórí Sheikh Al-Azhar, gbogbo wọn ni wọ́n lọ bẹ̀ tí wọ́n kọ̀ dẹ́mu ìlú tí wọ́n ti kọ́kọ́ ṣe mítìnì tán ṣe kìíní ẹ̀, ìlú tí Ibn Taymiyyah lò, wọ́n ṣe conference kan bẹ̀ kan tó ṣẹ̀ṣẹ̀ wá lọ ṣe conference Grozny yẹn, ibi tán ti bí, ibi tí dáwẹ̀ ti bẹ̀rẹ̀. So wọ́n wá lọ ṣe yẹn ní 2010, 28, August 25, 2010, tí gbogbo wọn sọ pé orúkọ Alùsúnnà wal Jamaa yìí wọ́n jí gbé ni. Bá mi tọ́jú yẹn náà kalẹ̀ o, àáṣó rẹ̀ ń bí mọ̀tàmọ̀rọ̀ yẹn, tẹ̀kìríru wọn, tọ̀síyàtú wọn tí wọ́n bá jáde, gbogbo àwọn àfá ńláńlá ló wà ń bẹ̀. Wọ́n dẹ̀ fi rinlẹ̀ pé àwọn tó ń jẹ́ alùsúnnà wal jamaa àwọn ni àṣáírà táwà wà ń bẹ̀, tó ń sọ pé àwọn òsínú àṣáírà, àti àwọn almaturidiyya tó ń sọ pé àwọn òsín bẹ̀, àwọn alùsúnnà nìyẹn, al-àṣáírà wa almaturidiyya. Keynote address Sheikh Al-Azhari ló ṣe, Sheikh Ahmad Tayyib. So láti dá ọ̀rọ̀ Ibn Taymiyyah yìí nù, ṣé mi làáfáà tó kọ́kọ́ sọ tí wọ́ tó bọ́ta tó ń sọ yí pé ẹwọ́n bú Ibn Taymiyyah, àwọn èèyàn tí wọ́n da iṣẹ́ nù, kí náà ṣe fún?
Ṣé wọ́n yìí ni? So àfáà tí ẹ nìyẹn, but kìí ṣàfáà tèmi, kìí ṣàfáà àwọn wọ̀nyí. Tí wọ́n bá lọ sázáàrí, pé Azhari ló sì kíw lóòtọ́, kó mọ̀ pé Azhari ò sí, kò tẹ̀lé manhaj Ibn Taymiyyah, àwọn ẹ̀sìn kákúnná àfáà tí wọ́n lè ṣe dìrásà ẹ̀. Torí pé ibi tí wọ́n bá ayé jẹ́ dé, ibi tí wọ́n bá ayé jẹ́ dé. Ó yá nìṣó, ká lè lọ. Ibn Taymiyyah. Ṣé ń gbọ́? Ó láwọn ni Alùsúnnà wal Jamaa.
Èdè wọn ní sọ.
Lára Lárúbáwá ló ń sọ. Bọ̀tẹ́ ẹnu èdè ẹnu wọn ló fi ẹnu ẹ ló fi ń sọ torí. Ó láwọn táwọn jẹ́ Boko Haram, Alùsúnnà wal Jamaa. Ṣé ẹ gbọ́? Muhammad bin Abdul Wahhab, àwọn ideology wọn yìí làwọn Boko Haram ń practice. Ibn Taymiyyah wa Muhammad bin Abdul Wahhab, ideology wọn ni wọ́n practice. So gbogbo mùsùlùmí tó ń ṣe ń wò wáyìí, àìṣe mùsùlùmí lọ́dọ̀ wọn. So ìwọ tó rò wípé lọ́dọ̀ ẹ mùsùlùmí ni wọ́n, kí ló ń wá lọ́dọ̀ wọn? Wọ́n á yùsẹ̀, wọ́n á dọ́mpù ẹni, wọ́n ká ẹ́ sí mùsùlùmí tó bá sí lára wọn. Àmọ́ o, ẹni tó ń lọ gbowó lọ́dọ̀ wọn, ẹni tó ń wá àkúnjẹ kiri, tí a ṣe pé nǹkan wọ̀bìà ọ̀kánjúà, ojú kòkòrò tí ò bá kúrò lára ẹ̀, òun ni ó máa wọ̀ ṣọ̀ṣọ̀ lọ́dọ̀ wọn, ni ó máa lọ bá wọn, ni ó máa lọ ṣe, wọ́n máa wá rà á.
Wọ́n máa ra àjẹkù oúnjẹ náà ń gbé fún wọn.
Ọlẹ́ni tó bá fẹ́ gbọ́ àwọn yé àti theories àwọn, ó ní àwọn ìmáàmù àwọn nìyẹn, tó bá ti lọ kàá yóò gbọ́ àwọn yé. So Nàìjíríà dẹ̀ ń dàrú, táwọn eléyìí ń confirm ẹ̀. So ká má wàá yànnà náà fún gbogbo èèyàn. Ẹ pé ẹ wò wọ́n, ẹ ṣọ́ra fún wọn, àkídà wọn rèé, bí wọ́n ti rí rèé, káwàlà ń bú wọn ni. Ṣé èbú ni ẹ? Abú wọn lábú mú àbí abojú àbábú ẹ́? Àbùkù wo ló wà lára wọn ní àdámọ́ ta fi bú wọn? Kìtàbù Sarimil Maslul, tíra yẹn àgbákò tíra ni, kò tí ẹ̀ dá kéèyàn máa kà kọ́ lóhun kà. Sarimil Maslul tó yẹn mo nílé òkè gbogbo nǹkan tí mo ń sọ kò sá gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ìwọ tó ń wí pé wọ́n ń bú bàbá ẹnìkan ni wọ́n ń ṣe kíni, mélòó ló kà, kí ló mọ̀? Kí ló mọ̀? Bọ̀tẹ́lí tákùnjẹ́ bá ti wà lára ẹ̀, tójú kòkòrò wà lára ẹ̀, kò sí tí ó lè ṣe, ó lè gbé ya rẹ̀ gan ta kó sọ dowó.
176. وفي الجملة فمن قال أو فعل ما هو كفر كفر بذلك وإن لم يقصد أن يكون كافرا.
Ẹni tó gbogbo ẹni tó bá ti tẹ̀lé wọn kèfèrí ni.
يكون كافرا. منذ الإمام العلامة الشيخ محمد بن عبد الوهاب إلى وقتنا الحاضر، والله وهم مجمعون بدون استثناء. هذا ما يشاء الله تعالى.
Ok.
Ó tó. Mo sẹ́ndì kìíní kan sí ẹ láàárọ̀ yìí bẹ̀. Tọ́síà Grozny, tọ́síàtò àti takrirat gbé bọ́ta kàwáyọ. Àwọn tó ń pẹ̀rọ àwọn lálùsúnnà yẹn, kàwámọ̀ bóyá alùsúnnà ni wọ́n àbí kìíṣà. Èyí tí Sheikh Al-Azhar àti Mufti Diyar Misri Al-Asbaq, Sheikh Ali Juma, gbogbo wọn yẹn ni wọ́n wà ń bẹ̀, gbogbo àwọn Azhariyun ló wà ń bẹ̀ tí wọ́n kọ̀ndẹ́mù wọn. Nígbà tí wọ́n bá ṣe kọ̀ndẹ́mù àwọn ọmọ ẹ̀yìn tó ń pe ọ̀gá wọn ní pé ọ̀gá àwọn ló sọ àwọn di alùsúnà wal jamaa, tí wọ́n kọ̀ndẹ́mù orúkọ yẹn mọ́ wọn lára pé wọ́n jí gbé ni. Ṣé wọ́n kọ̀ndẹ́mù ọ̀gá wọn? Tọ̀síyàtì yẹn, èmi rí nǹkan tó wà lókèrè tààrà ni.
Ahlus Sunnah wal Jamaa.
Man hum ahlus sunnah wal jamaa.
أهل السنة والجماعة.
Àwọn olálùsúnnà àti jama'a.
بيان وتوصيف لمنهج أهل السنة والجماعة.
Eléyìí lálàyé lórí àwọn wo ló ń jẹ́ àlàyé lórí kíni ìgbékalẹ̀ àti kíni ojú ọ̀nà àwọn alùsúnnà wal jama'a.
اعتقادا وفقها وسلوكا.
Ní ti àgbọ́yé ẹ̀sìn ni, àbí ní ti àdìọ́kàn, àbí ní ti ìwà.
وأثر الانحراف عنه على الواقع.
Àti orípa wo ló lápa sí bí nǹkan ti rí ní ìsìn.
بسم الله الرحمن الرحيم.
Bismillahir Rahmanir Rahim.
الحمد لله رب العالمين.
Nìṣó.
والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد.
Àsàlátù, Alhamdulillah, àsàlátù ló ń ṣe yẹn. Lẹ́yìn náà,
وفي مساء الخميس 21 من ذي القعدة
nínú Zulkada lóṣù yẹn ló bọ́ sí.
سنة 437 موافق 25 من أغسطس.
1437, àbí?
حياكم الله.
1437,
موافق 25 من أغسطس
tó ń ṣe déédéé 25 August
سنة 16 وألفين من الميلاد.
2010.
16.
Ti wí. Bàbá ti wí.
وفي ظل محاولات اختطاف لقب أهل السنة حياكم الله.
2016, 2016, ó ṣe.
وفي ظل محاولات اختطاف لقب أهل السنة والجماعة
Àwọn tí wọ́n jí orúkọ alùsúnnà àjàmá ìhtìtọ́f,
Jàgbà.
wọ́n já àgbà, wọ́n jí gbé.
الشريف، اللقب الشريف
Orúkọ ìyẹn ni pé alàjẹ́ yìí tó lápọ́nlé
من قبل طوائف من الخوارج والمالكين
nínú àwọn ẹgbẹ́ kan tí wọ́n kóra wọn jọ, wọ́n pè wọ́n ní Khawariju alimarikin, àwọn tí eléte.
والمالكين
Wọ́n pè wọ́n ní Khawarij nítorí pé àwọn eléyìí jáde ala umma, kharaju ala umma, wọ́n jáde tako gbogbo àlúmọ̀, àfẹ́ tó bá papọ̀ mọ́ wọn nìkan ni wọ́n yọ kalẹ̀. Náà ṣe ń pè wọ́n ní Khawarij, kìí ṣe Khawariju tó tako Sayyidina Ali. So gbogbo ẹni tó bá ti hùwà táwọn tó tako Ṣíà níjọ́ náà tí wọ́n jáde lórí Àlí tí wọ́n bá ṣe, náà ń pè wọ́n ní Khawarij.
الذين تستغل ممارساتهم الخاطئة لتشويه صورة الدين الإسلامي.
Àwọn wọ̀nyí làwọn tí wọ́n ń bá picture Islam, wọ́n bàjẹ́, wọ́n pollute ẹ̀, wọ́n bastardize ẹ̀.
انعقد المؤتمر العالمي لعلماء المسلمين.
Àwa pè gbogbo ayé fún ẹ̀yìn conference yìí, táwọn pè gbogbo àwọn àfáà káàkiri láyé.
إحياء لذكرى الشيخ الشهيد الرئيس أحمد حاج قدري.
Wọ́n lọ ṣe ní ẹ̀kẹ́ni wọ́n fi ṣe ìrántí fún ẹnìkan tí wọ́n pa ní Chechnya.
الشيخ أحمد حاج قديروف رحمه الله تحت عنوان من هم أهل السنة والجماعة.
Ọlọ́nkọ́. So àwọn tí wọ́n lo orúkọ Alùsúnà Aljamaa yìí láwọn ìṣẹ́kùbọ̀ tí wọ́n pera wọn ní Al-Qaeda nǹkankan tí wọ́n ń ṣiṣẹ́ ní Chechnya, àwọn náà ni wọ́n pa, àwọn ni wọ́n pa àfáà.
برعاية كريمة من فخامة الرئيس رمضان أحمد قديروف حفظه الله.
So president Chechnya, òun ló gbà wọn lálejò. Wọ́n á sọ wípé òun ló gbà wọn lálejò, ó sì ṣe àpọ́nlé tó lágbára fáwọn fún gbogbo kíní. Òun ló pe conference yẹn sọ́dọ̀, ó dẹ̀ náwó ẹ̀.
وحضور رفيع لفضيلة الإمام الأكبر شيخ الأزهر
Tí Sheikh Al-Azhari náà wá.
والمفتي
Àti gbogbo àwọn mufti, gbogbo mufti ẹ̀ẹ́dọ́là rọ̀bíyà yàtọ̀ sí Saudi o.
وأكثر من 200 عالم من علماء المسلمين.
Wọ́n pe àwọn tó lé ní 100,
200.
Miàtẹ́ 200.
من أنحاء العالم.
Káàkiri ayé.
وقد خلص المؤتمر إلى الآتي.
Wọ́n ṣe sọmárì sí mùtámẹ́rù yìí sí nǹkan tó fẹ́ káàbọ̀ tó ń bọ̀ yìí.
النقطة الأولى.
Àkọ́kọ́ point àkọ́kọ́.
اعتماد كلمة فضيلة الإمام الأكبر شيخ الأزهر وثيقة أساسية للمؤتمر.
So paper tí àbí keynote address tí Sheikh Al-Azhari deliver, ìyẹn gan àgbíyelé àfẹ̀yìntì ìjókòó conference yẹn.
النقطة الثانية.
Ẹlẹ́ẹ̀kejì.
أهل السنة والجماعة.
Àwọn tó ń pè ní alùsúnnà wal jamaa.
هم الأشاعرة.
Àwọn ni Àṣáírà.
والماتريدية.
Àti Maturidiyya.
في الاعتقاد.
Nínú àkídà.
ومنهم
So àkídà Ibn Taymiyyah, Ibn Wahhab, laysa min àkídàti ahli sunna.
والجماعة. أهل السنة والجماعة هم الأشاعرة.
Àwọn alùsúnnà wal jamaa, àwọn ni Àṣáírà tí gbogbo sawadu mọ́zọ̀mil muslimin tí wọ́n ń jẹ́ Àṣáírà àti àwọn díẹ̀ tí ó jẹ́ Maturidiyya nínú ẹ̀tìkọ́dù o.
ومنهم
Táwọn eléyìí wá ń bàjẹ́ wípé wọ́n sí lójú ọ̀nà.
ومنهم
So torí àwọn Àṣáírà yẹn, wọ́n ń ṣe tàsọ́wùfù. Àwọn Al-Maturidiyya wọ́n ń ṣe tàsọ́wùfù. Tàsọ́wùfù làwọn eléyìí ò sì fẹ́ gbọ́ yìí. Wọ́n ń pe gbogbo kálukú tó bá wà ń jẹ ẹlẹ́bọ.
ومنهم أهل الحديث المفوضة
Nínú àwọn tàwí alul hadisi wà ń bẹ fil i'tiqad, sọ pé mazhabi Imam bin Hanbali gan wà ń bẹ táwọn tún jí gbé tí wọ́n harrafa ẹ̀.
وأهل المذاهب الأربعة.
Gbogbo àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin, Abu Hanifa, Malikiya, Shafiya wal-Hanabila, inú ẹ̀ nínú fíkíù Àṣáírà gbogbo wọn.
وأهل التصوف الصافي.
Àwọn onítàsọ́fù gidi.
علما وأخلاقا
Tí wọ́n ní mímọ̀ ẹ̀, tí wọ́n sì ní ìwà onísúfí yẹn.
وتزكية.
Tí wọ́n sì fọ ọkàn ara wọn mọ́, tí wọ́n fọ ẹ̀sìn wọn mọ́, àwọn yẹn gbogbo wọn, wọ́n wà nù alùsùnà.
على طريقة سيد الطائفة الإمام الجنيد.
Gẹ́gẹ́ lójú ọ̀nà tí Imam Junaid tó fi wípé tariquna hadha muqayyadun bil kitabi was sunnah, idhan fahum ahlus sunnah.
والجماعة ومن سار على نهجه من أئمة الهدى.
Àtàwọn tó bá Àbí àwọn tó bá tún tọ ojú ọ̀nà wọn nínú àwọn ìmáàmù tí wọ́n ń fi ní mọ̀nà.
وهو المنهج الذي يحترم دوائر العلوم الخادمة للوحي.
Lélẹ̀.
للوحي.
Àwọn gbogbo ìmọ̀ wọn yìí àti ojú ọ̀nà yìí, òun ló ń ṣe khidma fún wáyí, tó ń ṣe khidma fal-Qur'ani.
ويكشف بحق عن معالم هذا الدين.
Òun ló sì ń ṣe kó ń káṣọ kúrò lójú bí ó ń káṣọ kúrò lójú bí ẹ̀sìn yìí, àwọn orípa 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 ńláńlá tó fi lélẹ̀.
ومقاصده.
Àti bó ní kí ni tájẹ́tì ẹ̀sìn níbo kí ló fẹ́ ká Níbi ká ṣọ́ ẹ̀mí, ká dáàbòbò ẹ̀mí.
في حفظ الأنفس. والعقول.
Ká dáàbòbò làákàyè yìí.
وحفظ الدين.
Ká sì ṣọ́ ẹ̀sìn. Ìwọ tó pẹ́rẹ lálùsúnnà tó pé tramadol ló ń lò. So kò sí hifzu làákìlì ń bẹ, kò sì sí hifzu nafsi ń bẹ.
Sí sùdí ni rárá.
وحفظ الدين.
Kò sí ẹ̀hẹ́n, àti dídáàbòbò ẹ̀sìn.
من تحريفه.
Níbi yíyí ipò, ká yí ipò padà kúrò lójú bó ṣe wà.
والعبث به.
Àbí ká fi ìbàjẹ́ kan, àbí ká fi ṣàwẹ́wà.
والأعراض.
Àbí bí ká ṣọ́ ẹ̀mí.
الأموال.
Al-amwal, ká ṣọ́ dúkìá.
والأعراض.
Àti ìjọmọlúàbí. So ó ní fẹ́nu kan mọ́ ọmọlúàbí ẹnìkan kó bú.
Dáadáa.
Tó bá jẹ́ alùsúnnà.
كنت حقا.
Sọ gbọ́ àwọn kan ẹ̀hẹ́n, in kunta haqqan alùsúnnà wal jamaa.
السنة وحفظ منظومة الأخلاق الرفيعة.
Ó sì dáàbò bo ìwà ọlá tó ga. So ọ̀dọ̀ ẹni tó bá jẹ́ alùsúnnà wal jamaa lẹ́ẹ̀tì rí ìwà tó ga jù níbi ìbálò. Gbogbo àwọn wọ̀nyí tán bá ti kórùn gbọ̀n sẹ́nu tí ṣòkòtò wọn lókè, ìwọ bá wọn dá nǹkan pọ̀, ó ríran wò. Kò bá kiri yóò dá nǹkan pọ̀, ó lálàáfíà ń bẹ ju kò bá wọn dá nǹkan pọ̀ lọ. Ó ṣe mí rí ni o. Torí àsìkò nǹkan ta fẹ́ rán pọ̀. Ìkan tí wọ́n bá mi mú wá tẹ́ mo fẹ́ ra nǹkan, mi sí lówó nígbà mi tí lówó, mo ní, wà mo nídìí kinní yìí. Níjọ́ tí mo fẹ́ kó sínú ilé ọ̀dọ̀ mi àti ṣe kinní, àwọn tó sì wá bá mi ṣiṣẹ́ àti Bẹ̀nẹ̀ náà ti wá. Ó kù wáyà tí wọ́n fẹ́ so sínú ilé, mi sì lówó wáyà. Àmọ́ mo ti dúró wípé tí bá ti ń rí tẹ́rẹ́ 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 Tó bá ń wá, tí bá ti ṣáájọ, màá máa san bí texit.
Kọ́bọ̀ tí bá ń wá.
Ẹni mi kan, ọ̀rẹ́ mi ní Orísì.
Ee ee ee.
Taofik, Hájì Taofik lónìí. Ló bá ní àwọn lẹ́nìkan kankan pé nǹkan tí mo nídìí yẹn kò sí wàhálà. Ok. Kó máa bọ̀ wá. Náà bá gbẹ́ ní ìdé. Lòun náà bá lọ mú ẹni tó fẹ́ supply wá, ó kórùn gbọ̀n sẹ́nu jákújákú báyìí gbogbo ẹ̀. But ok, wọ́n rẹ̀ mùsùlùmí ni. Àwọ̀ oríṣòpìyà yí pé lágbájá kìíní kan ẹgbà wo nírìí sí ẹ̀. So èmi ò ṣòpinya. Pé mùsùlùmí ṣáà ni, mùsùlùmí ni. Tí mo sì fi kọ́lé mi dé dẹ́kìnì ńgbà náà tí mo fi kó síbẹ̀. Ọmọ Ìgbò kan ló ń ta kíní lọ́dọ̀ Hájì Isiaka ń bẹ̀. Gbogbo nǹkan tá fi ṣe plumbing work pátá, àgbà lọ́wọ́ ẹni.
Láwìn.
Láwìn. So tí bá ti wá rí, tó bá ti ń lọ, tí mi ò tí fún lówó, màá sọ fún yín pé mi gbàgbé ẹ owó ẹ̀ tó, ó ní, Aláàjì òun trust ẹ anytime tó bá ti ṣe tán. Bẹ́ẹ̀ni.
Ẹ̀wà ró ní ògbọ̀n yìí.
Ọwọ́ onírùngbọ̀n yìí, mo wá ṣàlàyé fún.
Jẹ́wọ́ ara yín.
Mo jẹ́ tọ́bà, mo jẹ́ ara mi wá. Mi ń ṣolówó, mi ò dẹ̀ dọ́ọ̀dá ó jọ, but mo ti kó sínú ilé yìí. Akàntà wáyà wọ̀nranwọ̀nran báyìí ni. Ká máa ṣe mọ́ra lára ń bẹ̀. So, má bá mi, mo fẹ́, mi tí lówó wáyà yìí. Àwọn tó sì fẹ́ fíksì wáyà, tán fẹ́ fíksì gbogbo kíní electrical, àwọn fẹ́ máa lọ. Inú àwẹ̀ báyìí ni. Èyí tí mò ń wá ní pé tán fi mú ẹ wá ní pé, so lè supply mi káwọn ṣiṣẹ́ tí wọn, màá máa fún ẹ lówó, mo lè fún ẹ lẹ́ẹ̀mẹ́ta. Àmọ́ ìkọ́kọ́ ní tí mo lè fi kalẹ̀ nísìn. A bá ní àwọn akọwà kẹ́nìkan, èyí tó mú wá náà sọ pé a mú wá, ẹ má wọrí Aláàjì. Ok, ló bá lọ kó wá. Kìí Ṣọ̀lá o, kìí ṣe kíní o. Ó lè tó ọ̀sẹ̀ kan, ó lè tó ọ̀sẹ̀ méjì. Ó lóun gbọ́. Ló bá lọ kó wá, làwọn tó ń bá lò kúrúrúrú, wọ́n bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Àárọ̀ ọjọ́ kejì sáàrí báyìí, ajẹ́ sáàrí tán báyìí, ó wá kan lẹ̀kùn mi ni.
Kí ló dé?
Àmọ́jọ́ náà Ọlọ́run kan bá mi ṣe, ẹnìkan fún mi ní envelope sàká.
Ẹ̀ tí yẹ̀ wò wá
Mi ń tẹ́ ìjà, but 50,000 ló wà ń bẹ̀. Bó ṣe dé kí ló dé láàárọ̀ kùtùkùtù, ó ní ẹ̀ kí ló dé, ó ní owó òun agbọ̀n àà.
Báyìí ká sọ.
Bẹ́ẹ̀ kọ́ láyé sọ. Ó dá bó ṣe rí òun gbà. Mo bá kó gbogbo owó yẹn fún owó tó dẹ̀ bíìlì mi 400 and something ló bíìlì mi. Mi yẹ́wò, mi sì bá náà, torí mo ti mọ̀ wípé tó bá lọ gbà, ó gbọ́dọ̀ fi ààyè owó lé lórí, nítorí pé mi ò sanwó fún cash. So mi ò ná. Wọ́n dẹ̀ ń pè láàfáà, àfáà ni wọ́n ń pè. Lọ́bá ìgbà tó tún di àárọ̀ ọjọ́ kejì, wàláì, ló bá lọ gbé ìyá kan wá. Wọ́n bá ń kan géètì mi. Ájí wa Isahak, Ọlọ́run fọ̀run kẹwọn, àwọn wà mọ́ṣáláṣí. Náà bá pè wọ́n pé wá, kí ní èwo lẹ́ ẹ̀yìn kí lẹ́ ń wá níwò yìí? Lọ́bá wọ́n bá lọ bá wọn, làwọn bá ní à báwo ló ṣe jẹ́ kíní kankankan? Náà bá ní ẹ lè lọ bẹ́ẹ̀ ní àárọ̀ kùtùkùtù àì báyìí kẹ máa kan géètì. Ó dẹ̀ jókòó. Náà bá pè mí, ń bá ní à
Wọ́n ọkùnrin yóò.
ebó wá lánàá, mi ń sọ bí hálà mi ṣe rí fún ẹ,
Wọ́n á ti jọ ṣàdéhùn.
àdéhùn wa òun nìyí. Ṣẹbá ànẹ́bì náà fi aṣọ dógò nígbà tí ò só ń jẹ ńlé.
Ẹ̀yin ṣe ajá náà fún kí wọ́n yóò ṣe.
So ìyẹn ò ń ṣe nígbà tí ń ṣe pé ẹ̀mí sì lọ ṣe bára, mi tójú bọ́ kẹ́níkàkiri, nǹkan tó bá wá náà ni mo ń tẹ́lẹ̀jọ́, máa tẹ́lẹ̀ ẹjọ́, tẹ́lẹ̀ ẹjọ́, tẹ́lẹ̀ ẹjọ́ máa lọ́bá. Mo ní ṣorélè tó wáyìí
Ọmọ tó yọ.
kọ́bọ̀ mi ní fún ẹ.
Ẹ̀ẹ́n ìgbọ̀wọ́ dára.
Sọ̀tọ̀rẹ́ mi náà ó jẹun lé
Bẹ́ẹ̀ni, àwa ọmọ kéwú náà á jẹ lára yín.
àwọn so làbá dídìde tí ó dìde ń bẹ̀, ó lọ bá Ramani Àdáńgbá, ó lọ bá Abdulrahman Ahmed ẹ̀yìn Imam Ansarudin. Okay. So kẹ́wọ́ bó ṣe rí o.
Ẹ wo wa wọn.
So ní ẹ̀yìn àbá tún kó ẹjọ́ lọ sọ́dọ̀ Ajídárù, lábá ní lábá pè ẹ̀ ó tẹ̀ wá ń bẹ̀, wọ́n bá ní èló ní gbogbo owó ọ̀hún? Wọ́n bá sọ rímù wáyà kọ̀ọ̀kan èló ló rà, èló náà ń tà. Wọ́n bá pe ọmọ wọn kan, rárá, ọmọ wọn kan múrí nìyẹn, ọmọ gíwàdí ní Darussalam bẹ̀, electrician lòun. Ń gbọ́ wá èló lẹ́ntà ní ẹ bá bí lè rí pé tó bá jẹ́ Niger Shin, tó bá jẹ́ China, tó bá ẹ̀ pé rímù kan iye báyìí ni, èló ló kọ fún mọ̀dírù?
Tó bá jẹ́ Nàìjíríà, àwa mọ̀dírù.
Pé à ó lé, mo ní fílẹ̀, mo ní mo mọ̀ pé ó ń láti lé. Wá sí gbogbo bó ṣe lé, bó ṣe lé, bó ṣe lé yẹn, sí jọ papọ̀ síbẹ̀. Ṣọ́ ma pé o ti gba owó fọ́ọ̀kọ̀ iye tó yẹ kó o gbà lọ́wọ́ mi, o ti bíìlì mi.
Wọ́n sì kọ́lẹ̀ lẹ́ tíṣà, owó iṣẹ́ kọ́.
Owó iṣẹ́ kọ́, supply tó ṣe fún mi. Mo wá sọ wípé sọrí látẹnu ẹni lọ, má jẹ́ ń rí ẹni gbèrègbèrè mi o. Mo san owó yẹn fún.
Ṣé báyìí lẹ?
Ìgbà tí mo sọ fún, mo san fún, mo á san fún tán, mo ní sórí gbogbo tí ń bá pàdé ẹ, má sọ kódà
Wọ́n bá dákọ̀ mi létí rẹ̀ sọ fún òun.
kan bá dárúkọ mi létí ẹ wípé o mọ̀ mí rí. Sọ kí láǹfààní irùngbọ̀n tó kó sẹ́nu tí ò sí wà.
Dámọ́ ni.
Kí ló ń pèrè láàfáà sí? Kéwú ló ké gan-an? Sọ kéwú tó ké.
Mo tún wá ṣe báyìí fẹ́mi tí mo jẹ́ àfa.
Kò kéwú Alájì ẹ̀mọ́ tó bá ti nírùngbọ̀n lẹ́nu yẹn tó ti dá ṣòkòtò sókè, wọ́n máa pè láàfáà.
Wọ́n sì lọ hálíkọ̀ ìjàfà.
Kò ké nǹkankan, kò mọ̀ anything. Ọmọ ta bọ́ksà ni, yí máa ja bọ́ksà bọ́ksà, yí máa jẹ̀ṣẹ́ kiri ni. So níbi muamala ẹ bá ẹlòmí lò tí ó ṣe lẹ́sìn tí ó bẹ́tà wọn. So gbogbo ẹni tó bá máa jẹ́ alùsùnà wal jamaa, wọn ni wọ́n ń kà kalẹ̀ yẹn wípé ó gbọ́dọ̀ ní ìwà, ó gbọ́dọ̀ ní ìbálò, ẹ rí, ẹ gbọ́dọ̀ rí wasulukan wa tazkiyatan lin-nafs.
علما وأخلاقا وسلوكا وتزكية للنفس وحفظ منظومة الأخلاق الرفيعة.
Ó gbọ́dọ̀ ṣọ́ àwọn òré ìwà tó da, ìwà tó ga jù.
النقطة الثالثة: للقرآن الكريم حرم يحيط به من العلوم الخادمة له.
Ẹlẹ́ẹ̀kẹta, lèlé
للقرآن الكريم
Alkùránì tẹ́rí yẹn,
له حرم يحيط به من العلوم الخادمة له
ó ní ọ̀wọ̀ tó yá sí pé ọ̀wọ̀ yẹn tí àwọn ìmọ̀ tí í ṣe ìmọ̀ ẹyọ kan ṣo, táwọn ìmọ̀ yẹn ń ṣe kídímọ́ fún ọ̀wọ̀ yẹn.
المساعدة على استنباط معانيه
Òun ni ó ràn yàn lọ́wọ́ láti lè yọ ìtumọ̀ tí ó jáde,
Aha.
وإدراك مقاصده
tí ó sì jẹ́ kó mọ̀ kí ń lo ìbò ló ń tafà sí, òréré bó ló ń tafà sí,
وغاياته الموصلة إلى الله
Allah.
àti gáyà òréré nǹkan tí ó mú ní dé ọ̀dọ̀ Ọlọ́run.
واستخراج
So in tó ń wí ń bẹ̀ yẹn ní pé ẹni tí
ẹ̀kọ́.
Àti rí bóyá àjọ.
واستخراج المنقول.
ẹ̀rí pé Kùránì àwọn wọ̀nyí wọ́n ti kọ́kọ́ gbé Kùránì kalẹ̀, wọn ní kéná, wọ́n wà ní tẹ̀fsíìrì táwọn ń ṣe, tẹ̀fsíìrù súra bí súra, tẹ̀fsíìrì yìí, tẹ̀fsíìrì làwọn ń ṣe yìí, tẹ̀fsíìrì yìí sì dágán. Bún Kẹsìrì ni wọ́n gbé síwájú. So ibi tí Bún Kẹsìrì bá sọ, wọ́n lè sọ̀rọ̀ tayọ bẹ̀. So irú ẹ̀ ni wọ́n fẹ́ káà máa ṣe ló ń bí mi pé kí ni tẹ̀fsíìrì tí wọ́n ń ṣe ń bẹ̀ gan? Ó wá kọ́ tẹ̀fsíìrì ń bí à ìwọ. Àyínú àwọn kéwú ẹ̀ tó wá fi kalẹ̀ nìyẹn ni pé mi ò, èmi ń tú ọ̀rọ̀ ànẹ́bí Ádámà pé mi ò tú wípé àwọn méjèèjì òun ni mo fi fèsì ń bí ń jẹta pé aláìmọ̀kan ni wọ́n.
حياكم الله.
Ìmọ̀ tó ń ṣẹrú sí Alkùránì tó fi tú Alkùránì èyí tó kéré jù 21 ni.
حياكم الله.
Níwọ̀n bá bí tí ó ní 21.
Sáfù tọlọmọ kíó.
Ẹ́ bẹ́ẹ̀ ni ní sáfọ́ ọlọ́mọké ìmọ̀ kọ̀ọ̀kan ó wà mú kọ̀ọ̀kan bẹ́ẹ̀ 21.
Ní sáfù tọlọmọ kíó.
So bọ́ bá ti lè tó bá tálkùránì bá gbé ẹwẹ́ lọ tó bẹ́ tó gbé já sí mímọ̀ kan, àfi kó rí yanjú, kó fi mú ìmọ̀ náà jáde, kó fi fi ògo Alkùránì rinlẹ̀ àtàgbọ́yé ẹ̀.
Allahu Akbar.
Kìí ṣàwọn tí àfá àwọn Muhammad bin Abdul Wahhab tó tú Alkùránì tó fi wá bú ànẹ́bì.
Sallallahu alaihi wasallam.
Ó ní Alkùránì tọ́lọ́n sọ wípé wàríjísà fàhàjúr wàthiyabaka fatọ́hìr. Bọ́nà Abdul Wahhab ní wàríjísà fàhàjúr, ìpọ́lọ́run sọ fún ànẹ́bì wípé lọ pa ẹbọ tì.
Ah, ah, ah.
Bẹ́ẹ̀ni, ó wà nínú tírà wọn pé ẹbọ lọ pa tì, wàthiyabaka fatọ́hìr,
ثيابك فطهر والرجز فاهجر.
wàthiyabaka fatọ́hìr, síyábù aṣọ rẹ̀ ni lọ fọkàn rẹ mọ́ kúrò ń bí ẹbọ pátápátá. Ẹ dákun, ṣáànẹ́bì bá wọn ṣe borí?
آه صلى الله عليه وسلم.
Kò tẹ̀gbèsí ayé ànábì láti kalẹ̀ láti jọ wọn ti bí báyìí.
Ṣe jọ́nà ti bá wọn bí ó bá wọn lọ di húbálì, ó bá wọn lọ di látàmọ́nẹ́ta nǹkankan bẹ́ẹ̀, ó bá wọn ṣe rí?
لا.
Kódà ọmọ ẹ̀gbọ́n bàbá rẹ̀ Àlí, òun náà ètò rọ́dọ̀ Ànẹ́bì ló gbé, kò forí kan o, kò forí kan lẹ̀ fóṣàrí
يسجد لصنم قط.
Ẹ̀hún náà ni kàrámà láwà jẹ́.
náà fi ń pè ní karramallahu wajhahu.
Ó dọ̀tí púpọ̀.
Ẹ́ ah, ẹ wo nǹkan tó ń ṣe, ṣé mímọ̀ wo ló fi tú Alkùránì ń bẹ̀?
Bàbá yẹn dọ̀tí púpọ̀.
So àwọn ọmọ wà tí wọ́n irú ẹ̀ ní gbogbo àwọn ọmọ ẹ̀yìn wọn, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀wọ̀n yìí tí wọ́n kú, gbogbo àwọn Boko Haram, gbogbo àwọn ẹ̀yìn tí wọ́n ń da yérù yìí. Èèyàn bẹ́ẹ̀ a ti mọ̀ pé wọ́n èyí ṣáàlù súnà. Àwọn Boko Haram wọ̀nyí, àwọn tí wọ́n ń pera wọn ní alùsúnà aljamaa alùfìtínẹ́tì, wọ́n èyí ṣe alùsúnà. Mo ní àwa almaturidiyya al-asha'ira, àwa ní alùsúnà waljamaa.
Yóò bẹ́ẹ̀.
Ó sì dúró, yíò dúró bẹ́ẹ̀ kẹmọ̀ pé lẹ́bá ti rí wọn kẹ́ pé ó lè orúkọ ni wọ́n ń jà. So ẹn tó sọ orúkọ lékè rẹ̀ ní Markazu alùsúnà waljamaa, ẹn pé gbogbo tó kójọ yẹn ó lè ní. Mo ní èmi lajá tí mò ń sọ kìíní, ń fẹ́yìn mi mú ẹ kalẹ̀ fá débi pé ò ní ríbi lọ, ń wà fẹ́yìn ní bọ́ sí hòhò. Ìyẹn bẹ́ẹ̀. Alhamdulillah, gbogbo wọn yìí pẹ̀lú gbogbo fìtínà wọn láti 2010, Ọlọ́run sọ̀dákọ́ mi
Bẹ́ẹ̀ ni.
láti fi ẹ̀sìn wọn àti àìmọ̀kan wọn hàn.
الحمد لله.
Lẹ́yìn ìgbà ọ̀sọ̀rọ̀ wọn di rọ́, torí pé rọ́ ni wọ́n ń kó kiri, wọ́n sì ń bẹ̀sìn jẹ́ ni, wọ́n sì ń bẹ̀sìn jẹ́ ni, wọ́n wá ní jẹ́wọ́
Ọlọ́run sọ̀rọ̀ wọn di rọ́ irọ́ tí wọ́n kó kiri. Wọn ò ní jẹ́wọ́ torí pé ilẹ̀ ti ká wọn mọ́.
wípé ilẹ̀ ṣe káwọn mọ́, wọ́n ní jẹ́wọ́ pé ilẹ̀ káwọn mọ́.
Wọn ò ní jẹ́wọ́ pé ilẹ̀ ká wọn mọ́.
Nígbàtí mo sọ̀rọ̀ ìjáàbù yẹn, mo kọ́kọ́ ní ibi tí wọ́n ń lò ó sí kọ́ ni wọ́n ń lò ó sí. Ní tí mo ń sọ nìyẹn. Hijabu talkurani sọ gàgá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó kẹ́kẹ́ bá yín gbà á sí ìsìláhù tẹ́ gbé, analogy tẹ́ gbé kalẹ̀ tẹ́ fi tú wípé aṣọ ni. Ok, aṣọ náà gàgá ni, àbá yín gbà bẹ́ẹ̀. Bọ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀, atọkùnrin àtóbìnrin ní ò gbọ́dọ̀ rin òhò tó wọ aṣọ. Izan ọkùnrin náà rọ́júlún muhajjab, obìnrin ìmọ̀rátún muhajjaba. Torí pé gbogbo ọ̀nà méjèèje tálkùránì ti lo hijab, kò sí tó tún máa ṣọ́ ń bẹ̀, gàgá ni. So ẹ wá ní àwa sọ lọ, àmọ́ àmà niqab, ìbòjú, kóbìnrin bojú, laysa dinan innama dhalika àádà,
Kìí ṣe
kìí ṣẹ̀sìn nìyẹn, aláàdá ni, àádá wa laysa ìbádà.
عادة ولا عبادة.
Náà kó bòmí náà bẹ̀rẹ̀ kìíní, wọ́n lọ kójọ gbogbo wọn pẹ̀lú àwọn dàkátírà, haza bayanu mọ̀ ní bùtánù lè nẹ́ẹ̀sì nìyẹn. So hujja ni ẹ mú wá.
agídí kọ́.
Ọ̀rọ̀ agídí kọ́, ọ̀rọ̀ mo lọ jámíà kìíní kan. No, no, jámíà ò lè bí nǹkan tó ní lára sí ẹ lára.
Àkíkà.
That's a fact.
So wọ́n péjọ bẹ́ẹ̀ wẹ́lò. Mo sì sọ̀rọ̀ pé obìnrin lè jẹ anything
Nínú ọ̀rọ̀ ayé.
nínú ọ̀rọ̀ ayé, ó lè dá sí,
Lọ́rọ̀ ẹ̀sìn.
ó lè jọ lórí. Ẹ obìnrin àbọ̀ èèyàn ni rárá, Ọlọ́run ò pè wọ́n bẹ́ẹ̀. Odidi làwọn náà, odidi ni wọ́n, odidi ni wọ́n ọkùnrin náà. A sì lè gbàmọ̀ràn obìnrin. Ànábì náà gbàmọ̀ràn ìyàwó ẹ̀ Ummu Salma.
Ìyákàlá wí.
Ànábì náà gbà ìyàwó ìmọ̀ràn ìyàwó ẹ̀, Umu Salma, ó gbà mọ̀ràn lọ́wọ́ ẹ̀.
Ó gbàmọ̀ ẹ̀hẹ́n.
Ìmọ̀ràn ẹ̀ ló mú ẹ lójútu sẹ́yìn Hudaybiya.
Ìmọ̀ràn ẹ̀ ló mú wọn tó jẹ́ kí wọ́n rí ojútùú sí Sùlù Ìdébíà.
Ẹ̀yàkùnlà.
So kí lóbìnrin ò lè jẹ́ anything sí? Ẹ Sùdíà yẹn kìíní kan, ok, mọ̀dẹ̀ sọ fáwọn kan mọ́ ẹ má gbé Sùdíà bíbíà Sùdíà ṣe rí, ẹ má gbé débí. Islam kọ́ nìyẹn, aládàá tí wọ́n ni.
Ọ̀.
Wọ́n wá ẹgbà tí ó ṣe ààwẹ̀ yẹn yóò tán, yóò ṣe bí oṣù mélòó kan báyìí dé, Saudi bá gbé kìíní jáde pé obìnrin lè dìbò, kí wọ́n sì dìbò fún.
Obìnrin lè dìbò, Sàwọ́dí bá gbé jáde pé obìnrin lè dìbò, wọ́n sì lè dìbò fún gbogbo ipò ló lè bọ́ sí.
Wọ́n ní kán dìbò, kán sì dìbò fún.
Wọ́n ní kán dìbò, wọ́n sì dìbò fún.
Ẹgbà tí ó ṣe lọ́dún mélòó kan tẹ̀lé ni wọ́n bá yan àwọn obìnrin gẹ́gẹ́ bí mẹ́mbà parliament.
Nígbà tí ó tún yá ni wọ́n bá tún yan àwọn obìnrin jáde gẹ́gẹ́ bí mẹ́mbà parliament.
Mo ní kò tán.
Kò tán báyìí.
Ìkan ẹ̀yìn méjì mi ni nínú wọn, òun ní máa sọ wípé ṣíà ní ọ̀rẹ́ òun ni mùdírù ṣíà ní tíra ṣíà ní máa lò. Wọ́n sì sọ fáwọn ìmáàmù Òkè Àró àti àfáà mú fún gẹ́mọ́ ní ẹ má dá omi. Tẹ́yàn bá fi orúkọ rẹ̀ pé ní Akúrí ló yẹ kó máa jẹ́.
Bẹ́ẹ̀ bá forúkọ rẹ̀ pé ní Akúrí ló yẹ kó máa jẹ́.
Àtọ́rọ orúkọ bí àdúgbò bí tó gbé ni wọ́n fi ń pè ní Kaduna.
Tọ́lọ́kọ̀ àdúgbò mi tó gbé náà fi ń pè é ní Kaduna.
Kàkúrí lórúkọ àdúgbò tó gbé.
Àkúrí lórúkọ àdúgbò tí ń gbé.
Wọ́n ní òun yẹ kò mọ̀ nǹkan kan, kò mọ̀ nǹkan tí wọ́n tó ń sọ.
Ní àkọlódélẹ̀.
So wọ́n wá, mọ́ wá sọ fún mọ́ ní tó ìsìn tí wọ́n ní kóbìnrin máa wa mọ́tò, kóbìnrin obìnrin lè wa mọ́tò tó ń jà fún, obìnrin lè wọ assembly, ó lè dìbò kan dìbò fún. Ṣé Kùránì mí ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀ ní àbádìísì mí ló ṣẹ̀ dé?
Lẹ́tọ̀ gbogbo tẹ́yìn ti sọ kalẹ̀ náà wá ń
Pẹ̀lú gbogbo so nǹkan tí mo sọ̀kalẹ̀ yẹn, ó wá ń ṣiṣẹ́, ó wá ń dàbí ẹni pé Saudi ń gbọ́, wọ́n sì ń tẹ̀lé.
Tọ́lá àwọn ajá wọn máa gbé gbogbo kíní orílẹ̀ fún wọn. Àwọn fẹ́ fi gbowó.
So ẹ̀ngbà tó yá, wọ́n tún ní ẹ̀yìn mo sọ̀rọ̀ àdísì sọ Buhari, wọ́n tún lọ kójọ, wọ́n lọ ṣara wọn, Ìwó, Òṣogbo, kìníkan gbogbo wọn lọ kójọ, wọ́n pẹ̀lú àwọn dákàtòrò.
Wọn náà kójọ lẹ́kọ̀ọ́ bí.
Àwọn kan náà kójọ lẹ́kọ̀ọ́ ń bí, wọ́n rí pé ẹ̀ wọ́n bú sọ Buhari, wọ́n ṣe kìníkan. Ẹ̀yìn tẹ́mi ń sọ fún yín bẹ̀, èyí tí ò dáṣẹ́ ayọ̀, èwo ló pà nẹ́bì lé nínú gbogbo tó ń sọ yìí
nípa báyìí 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 báyìí.
nípa nǹkan tó ń sọ báyìí báyìí? Àpéjọ gbúrúrú, that was 2016.
Lórí ẹ̀ náà lẹ́fi wà ìdí sí i.
So orí ẹ̀ náà mọ̀dẹ̀ ṣe wà jí sí nígbà tọ́lọ́run mú 2017 18, Crown Prince bá jáde wípé jalbabu àbáyà táwọn obìnrin ń wọ̀ yẹn kì í ṣọ̀rọ̀ ẹ̀yàn
Tí
ní Saudi. Ọba, Crown Prince, ọba lọ́la, òun ló sì ń rúlùlú lọ́wọ́, bàbá ẹ̀ ti dàgbà, kò lè ṣe, bàbá ò lè ṣe kíkan, òun ló ń rúlù
ọba lọ́la. Àá. Àwọn ọba takò.
Allahu Akbar.
wípé Kìí ṣe dandan fọ́bìnrin kó lóhun da aṣọ borí àbó kódà skáàfù èyí tó bá hùn ló lè rọra fi lé pérépéré.
Sàúdì.
Bẹ́ẹ̀ ni. So àwọn onífàtíwá lẹ́kọ̀ọ́ ń bí àti ibi tí wọ́n wà àtàrí pé ẹgbọ́ wọn ní ẹ̀yin obìnrin kẹ́ máa jáde ní ìsin ni wọ́n ti tú yín bọ́ta o. Aina antal an ń bolo wà ní ìsìn wà fàtíwákà ẹwà sí fàtíwá rẹ̀ ń bolo wà wà ní ìsìn?
Náà.
Ìyẹn bẹ́ẹ̀. Inú àwẹ̀ yìí àwa ń sọ̀rọ̀ wípé wàbíyà wọ́n dáyérú pẹ̀lú ideology wọn, kò sí tí sì jẹ́ sàlàfíyà. Gbogbo yín tẹ́ ń pẹ́ra ní sàlàfíyà tẹ́ ń ṣe kíní ní ẹ̀sì dáyérú. Níjẹrin àbíjẹta ọmọ báyìí wọ́n bá ṣe kíní fún, wọ́n ṣe interview fún, ló wá sọ wípé àwọn ti kúrò ní marhala Ibn Abdul Wahhabi gbé ideology kan wá, wàbíyà sàlàfíyà, tó ń bá tún gbọ́ tẹ́nìkan bá tún pẹ́rẹ́ ní wàbíyà sàlàfíyà, ẹ̀wọ̀n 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 ni ó kú sí.
Ẹ farabalẹ̀.
Ìfarabalẹ̀.
Alábàjá gbọ́.
Tó ń bá tún gbọ́ tí wọ́n bá pera wọn ní wàbíyà sàlàfíyà, torí wípé wàbíyà yẹn àwọn ti tàjáwázà ẹ̀, àwọn ti kọjá ẹ̀, kò gbọ́dọ̀ tí Muhammadu Abdul Wahhabi bá wáyé padà ní ìsìn kò ní ṣe rú fàtíwá tó ṣe ń gbà yẹn, kò ní lóró ideology yẹn mọ́, ayé ti tayọ bẹ́ẹ̀. So nǹkan táwọn dẹ̀ dá sáyé, àwọn ń rùn sáyé. So sàlàfíyà kìíní kan kí kálukú lẹ́yìn Alukurani ní dostoro ní constitution àwọn àdísì kádísì tó bá tako kurani àwọn jùnú ni.
Bàbá ó ń wí lẹ́nu.
Ah, ó wà ń bẹ àkọọ́lẹ̀ wo wá ẹ̀yìn èyí tó ń wí lẹ́nu yẹn yóò dá kìíní kalẹ̀ lọ bí ọ̀rọ̀ ẹ̀ níbi ọ̀rọ̀ tí wọ́n kọ, gbogbo kùlásọ̀ ọ̀rọ̀ yẹn tí wọ́n kọ sínú kìíní lọ́bẹ̀. Arab Post ló post yẹ jáde wípé èyí tó ń kọ yẹn wọ́n ń kọ lárúbá ni, má tún dààmú mi, jẹ́ máa sinmi díẹ̀díẹ̀, gbé lọ. English ẹ̀ wà ń bẹ̀, Àrọ̀bí ẹ̀ wà ń bẹ̀, èyí tí wọ́n kọ ní Àrọ̀bí ọ̀rọ̀
Gbogbo àwọn tá ń lọ gbowó lọ́hùn.
ẹ́ ọ̀ à ń bọ̀ ẹ̀ẹ́ eléyìí èyí tó gbé ó gbé jáde nísìn Talibani ìmáàmù haramu ni mo fẹ́ sọ yẹn náà, àmọ́ ọ̀rọ̀ tó kọ́kọ́ gbé wa lọ jìnnà ń bí àlejò ta ní òun ni ò jẹ́ kí kíní ẹ̀ a lè sáré sọ eléyìí.
Gbogbo àwọn tá ń lọ gbowó lọ́hùn nísìnyí.
In tó ń wí ní pé in tó bí ISIS, tí ISIS fi bí Boko Haram, tó fi bí ISWA, wípé nú tíra àwọn tíra wàbíyà táwọn ń lò, ibẹ̀ ní kálukú ti múmukúmù. Ìmáàmù Mákà ní Kalibani ni. Ṣé èmi ni mò ń bú wọn?
Ó yẹ kó kọ́kọ́ bú eléyìí náà.
Abẹ́yìn lẹ̀ pàkókò fáwọn eléyìí.
Àbẹ́mi mò ń pàpẹ́kọ fún wọn?
Albani náà.
Wọ́n ní alhaqqu la yakhtalif illa min wara'il uqul. Òdodo yìí yàtọ̀ àfẹ́ntílàkáyẹ̀ bá tí. So ìyẹn dákun dákun torí ká lè tètè ká lè dìde dáyẹn dúró. Èyí tí Muhammad bin Saud bin Salman tó wá wí ní pé Alkurani ni òfin constitution táwọn ń lò, òun ni ó sì máa wà ní constitution lọ láíláí fáwọn. So àdísì táwọn gba, àwọn ò ní gba àdísùl ahad, àwọn ò ní fi ṣiṣẹ́. Àdísì táwọn ó sì fi ṣiṣẹ́ tó jẹ́ àdísì mutawatir, ó gbọ́dọ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ kó bá Alkurani lọ. Tí ó bá ti bá Alkurani lọ, àwọn ò ní lò, àwọn kú dànù. Kí ni mò ń wí?
Gbogbo ń tẹ́ tí ẹ̀ ń wí láìjọ́ yìí tí wọ́n ń fapá jánú nù, bàbá. Tẹ́ ń wí nù.
So ìyẹn ó wá sọ wípé lábẹ́ bẹ́ẹ̀,
Ó sọ wọ́n di Kùránì yóò.
lábẹ́ bẹ́ẹ̀, àwọn ò ní máa lo capital punishment mọ́. Káwọn máa pààyàn, káwọn máa execute, àwọn ò ní lò mọ́ fófin. Ó nítorí pé èyí tó kéré jù ṣìná àbí èyí tó tóbi jù ṣìná, Ọlọ́run ò sọ nínú Alkùránì yìí pé kí wọ́n lẹ̀ wọ́n lókò.
Wọ́n ti sọ yóò náà fún wa. Wọ́n sì wọ́n fapá jánú lérí ẹ̀. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa sà.
Àwọn ò ní lò ó mọ́. Kódà èyí tó kéré jù lọtí múmu, Alkùránì ò specify ìyà lórí ọtí.
Òun ní wí òkè sọ̀rọ̀ yín o.
Ah, èmi kọ́ mọ́ wí, ọ̀hún ni wọ́n lè lọ wò ó.
Ẹ lọ wò fúnra yín tẹ́tẹ́ tí ń gbowó àwọn tó ń fún yín lówó lọ́sọ̀rọ̀ yín yìí. Àwa wí tó bàbá wa lájà ìwọ ló lóko.
Kí wọ́n gúgù ẹ̀, kí wọ́n gúgù ẹ̀.
Wọ́n ní kẹ́ ẹ gúgú ẹ̀.
Ọ̀rọ̀ tí interview tí Bin Salman, Muhammad bin Salman tó ṣẹ̀ṣẹ̀ ṣe kọjá láàrin ọ̀sẹ̀ tó nínú àwẹ̀ yìí.
Inú àwẹ̀ yìí ló ṣe é tábìlì kan ṣe fún un.
Ẹ́
دستورنا هو القرآن الآن.
ẹ̀hẹ́n, ó ní dostoruna, constitution wa huwa al-Qur'an al-an, òun l'Al-Qur'an nísìn, òun là ń lò.
هو القرآن
Wasayestemir lil abad, àwọn sì máa lò lọ láíláí bẹ́ẹ̀.
والمستمر للأبد.
Number one.
Number one yẹn.
نقطة مي ملزمون بتطبيق نصوص القرآن
Mulzamuna, àwọn máa lo nususul Qur'an wal hadith
والحديث الموثوق في أنه عن النبي.
al-mawsuq, hadisi tó bá dá wọn lójú pé lóòótọ́ Ànábì ló sọ.
Yàrá kan.
لا نلتزم بمدرسة الشيخ محمد بن عبد الوهاب
Àwọn ò lo madrasa ẹlẹ́kẹ́ Muhammad bin Abdul Wahhab mọ́.
مدرسة أخرى، الاجتهاد مستمر.
Ìṣèhádù wípé ká gbìyànjú sínú ẹ̀sìn, babul ìṣèhádù maftuhun ila yawmil qiyamah. Ìyẹn làwọn máa wá lò, àwọn máa lo ìṣèhádù yẹn, ìṣèhádù ó sì máa lọ bẹ́ẹ̀ ni.
الفتاوى الدينية تتغير بتغير الزمان
Ó ní gbogbo àwọn fàtáwá tí wọ́n ń fi kalẹ̀ yóò máa yí padà bígbà bá ṣe ń yí padà,
والمكان.
bígbà àti ààyè bó bá ṣe ń yí padà, bẹ́ẹ̀ ni àwọn fàtáwá náà gbọ́dọ̀ máa yí padà.
Wàlíyù làádì sọ.
ولي العهد السعودي.
So ìyẹn eléyìí wọ́n ṣe kùlásọ̀ síbí, but wọ́n wá ṣe full gbogbo ọ̀rọ̀ tó sọ pátá látòkè délẹ̀, wọ́n ṣe full tí wọ́n dá tí wọ́n kọ sójú kíní, kò rí, kò tètè rí ni.
Sọmárì.
Gbogbo bẹ́ẹ̀ ti rí, gbogbo ayé ti rí, wọ́n ti sáré tẹ̀.
Gbogbo ń tẹ́wé náà ni
Àwọn èèyàn ti ń tẹ̀.
Kan wá lọ kan
àwọn èèyàn ti gbogbo ẹ̀ jáde.
Arab Post tàbí Arabian Post dẹ̀ ni wọ́n ń pè ní èyàn kan lọ wò ó, bá Google ẹ̀ wà rí Arabian Post. Èmi kọ́ mo ṣe ń sọ ohun tó sọ ni.
Ṣe bàbá wa ló ṣe ń sọ tí wọn náà bá gúgú ẹ̀ wá rí gbogbo ohun tí wọ́n sọ yìí pátápátá ó bá ń bẹ̀.
Bàbá kọ́ sáré pé mítìnì lé ọmọ yẹn lórí. Ẹ̀yin dókítà.
Wọ́n pè mítìnì lé wà
Gbogbo àwọn dàkátìrù wọn, àwọn dákítàtòrù wọn, ẹ pé mítìn ní ìsìn Nàìjíríà yín kẹ́ lọ pé lé lórí.
lé wà lé olè áàdì lérí.
Ẹ ti ń pè ní
Ó sì ní àáfàá káàfàá tó bá sọ̀rọ̀ wípé òun sàlàfíà kan, tó sọ̀rọ̀ sàlàfíà, tó sọ̀rọ̀ wàhábíyà kan, yóò pẹ̀lẹ́wọ̀n jọ̀bọ́ lọ. Ó ní àwọn ó kà sí mujrim, àwọn á kà sí criminal.
Nǹkan sọ náà ló bàbá wọn lọ.
Allahu Akbar.
Ṣe kí wọ́n tún ṣe mítìnì papọ̀ lọ́tọ̀ òkú.
Ah.
Hayyakumullah. Adamallahu hayatakum.
So àwọn nǹkan tá ń wí
Àwọn táwọn wí tí bàbá wa ń kọ́ wa látijọ́ yìí.
àti nǹkan tá ń sọ ni ẹ pé ẹ má bẹ́sìn jẹ́.
À ń sọ fún yín ní gbogbo ògbẹ́ tó ń ṣagídí. Àní ẹ má bẹ̀sìn jẹ́, ẹ má bayé jẹ́.
So bẹ́ bá ti ẹ̀ bà lú yín jẹ́, tẹ́ bá lọ bà wọn ìlú míì jẹ́, Nàìjíríà wa yìí, àwọn ò nígbà kẹ́ bá jẹ́.
Ẹ bá fẹ́ bàlú mi jẹ́ lọ bàjẹ́, àmọ́ Nàìjíríà wa yìí ẹ má bà á jẹ́.
Máa ṣe ń wò wọ́n lókè ọya nìyẹn tí wọ́n fi dá wàhálà alẹ́ tí wọ́n fi bẹ̀rẹ̀ sí babẹ̀ jẹ́.
Wọ́n ti gòkè ọya jẹ́ nìyẹn, tán wò wọ́n tí wọ́n sọ̀rọ̀.
Àwo wá ní wò yín kẹ wá balẹ̀ Yorùbá jẹ́.
Àwọn ò ní wò yín. Kẹ́ ẹ wá ba ilẹ̀ Yorùbá jẹ́.
Pẹ̀lú orúkọ wípé àwa alálùsúnnà, ẹ iṣẹ́ alùsúnnà,
Ẹ kì í ṣe alùsúnà.
alùfìtínà ní.
Alùfìtínà ní oníwàhálà. Alábòsí olè. Òní yín. Boko Haram ní yín.
Boko Haram ni wọ́n. So ń pa bẹ́ẹ̀.
Ipa bẹ́ẹ̀.
Ya ulama ad-dini, ya milhal balad, man yuslihul milha izal milhu fasad.
يا علماء الدين يا ملح البلد من يصلح الملح إذا الملح فسد.
Man yuslihul milha izal
الملح فسد.
Tẹ́ bá pẹ̀rọ yín láàfá,
Bẹ́ẹ̀ bá pera yín ní àfáà.
ìjẹ́ àfá iyọ̀ ayé ni.
Àjẹ́ àfáà iyọ̀ ayé ni.
Òun ni yóò mú ìlú dùn, yóò mú ìlú túbà, yóò mú ìlú túṣẹ.
Òun ni yóò mú ìlú tù, yóò mú ìlú tùbà, yóò mú ìlú tùṣẹ.
Tí iyọ̀ bá ṣe wá bàjẹ́,
Kí ọba bàjẹ́, kí ni ó tún yọ̀ ṣe?
kí ni ó tún yọ̀ ṣe?
Bí gbogbo nǹkan bá bàjẹ́, iyọ̀ la fi tún ṣe. Tí iyọ̀ bá wá bàjẹ́, kí ló fẹ́ tún ṣe?
Tọ́bẹ̀ bá tẹ́ lẹ́nu wá ní ẹ fi yọ̀ díẹ̀ sí.
Tọ́jú tí ọbẹ̀ bá tẹ́ lẹ́nu á ní ẹ fi yọ̀ díẹ̀ sí i.
Tó ń jẹ́ bá tẹ́ lẹ́nu wá ní ẹ fi yọ̀ díẹ̀ sí.
Tóúnjẹ bá tẹ́ lẹ́nu á ní ẹ fi yọ̀ sí i.
So iṣẹ́ tá àfáà wà nù ní, àfáà wà ń bí kó tún nǹkan ṣe ni.
Àfa wà níbi kó tún nǹkan ṣe ni.
Àfáà ò sí ń bí kó bà nǹkan jẹ́.
Àfa ò sí níbi kó ba nǹkan jẹ́.
Ẹ wá lè máa bàlú jẹ́,
Ẹ lè máa bàlú jẹ́.
torí pé ẹ̀yin ti bàjẹ́, iyọ̀ tó yẹ kẹ́ jẹ́ ẹ ti bàjẹ́. Nígbàtí iyọ̀ bàjẹ́, kí ni ó wá tún yọ̀ ṣe?
Ẹ ti bàjẹ́, iyọ̀ tó yẹ kẹ́ jẹ́ ẹ ti bàjẹ́, kí ni ó wàá tún yọ̀ ṣe?
Ẹ́
Wọ́n kú òkú tó yà.
òbó òtúyọ̀
لقد رتع القوم في جيفة يبين للعقل أنت وهل بدل الدين إلا الملوك
yẹ̀bínú lẹ̀ zìlá. Wàhálì bádàlá dínà ilà al-muluk wa ahbaru su'in wa ruhbanuha.
لقد رتع القوم في
Laqad rata'a al-qawmu fi jifatin yabinu lizil aqli antanuha.
جيفة يبين وهل بدل الدين إلا الملوك
Ta ló dá ẹ̀sìn rú báyìí?
Ta ló tẹ̀sí rú?
Tí ẹ bá ṣẹ̀yìn àfá òpùrọ̀ alùfitínà
Tí ibà ṣẹ̀yìn àfọ́ òpùrọ̀ alùpìtínà yìí.
أحبار سوء ورهبانها.
àtàwọn tẹ́ fi ṣọba tó yá sí pé ńgbà tí Muhammad Abdul Wahhab fẹ́ bẹ̀rẹ̀, ó lọ fara ti sultọ̀ ẹ̀yìn Muhammad bin Saud tó lò yẹn.
لقد رتع القوم في جيفة
Ẹ ti dá gbogbo àlúmọ̀ síbi oko jífà, tó yá pé jífà ni àlúmọ̀ ń jẹ látara yín, òkú ń
Ń bètè.
يبين لذي العقل أنت.
bete. Pé ẹ wá ń rùn, ẹ ń rùn sáyé. So ó di pé ní Islam, ẹ bà súra Islam jẹ́, tá ma ní pé Islam ẹ̀sìn terrorist, Islam ẹ̀sìn tí ó dá, ẹ̀sìn apààyàn, tó sì já sí pé èèyàn mélòó là Nábì pa?
Èèyàn mélòó lànábì pa?
صلى الله عليه وسلم.
Al-Qur'ani dẹ̀ fún ẹ̀mí ní sákírẹ́sì,
Àlùkùránì fún ẹ̀mí ní sákírẹ́sì.
wípé ẹ̀mí ní ọ̀wọ̀,
Ẹ̀mí ní ọ̀wọ̀.
ẹ má gbẹ̀mí nígbàkúgbà.
Ẹ má gba ẹ̀mí nígbàkúgbà.
Nígbàtá bá gba ẹ̀mí ẹranko tí a lè jẹ gan nígbàkúgbà, báwo la ṣe fẹ́ gba, báwo ni a ṣe gbẹ̀mí èèyàn bí tiẹ̀ tó kàn tẹ́kàn páńpakúpa?
Ẹ̀sìn kọ́ wa pé ká má gbẹ̀mí ẹranko nígbàkúgbà, báwo ló ṣe wá máa gbẹ̀mí èèyàn nígbàkúgbà?
Ẹ̀yà kùnú la lálàlá bàbá ní bẹ́ẹ̀.
So nípa bẹ́ẹ̀ áyà ta ké àbí àti ẹ̀kẹ́ áyà kankan.
Àti ìdébẹ̀ ọ̀rọ̀ lẹ́bí bẹ̀rẹ̀.
Àyà fi áyà ta kà lánàá.
Àyàtà kà lánàá.
Man yushaqiqi rasula min ba'di ma tabayyana lahul huda wa yattabi' ghayra sabilil mu'minina nuwallihi ma tawalla wa nuslihi jahannama wa sa'at masir. Subhanallah.
لقد جاءكم لإيلاف كل لا إله إلا هو عليه توكلت وهو العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
الله أكبر، الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الفلاح، قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر، الله أكبر، لا